Even though mo ti sọ fún producer náà, àwọn náà láwọn like ẹ̀.
Sherry, to be honest, inú mi dùn gan fún script tí mo kà. Ẹ really ṣiṣẹ́ takuntakun lórí ẹ̀. But ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí iṣẹ́ mi wà òkè o. Ẹ mọ̀ pé kò easy àti rówó, àti wípé àwọn fans mi, wọ́n máa expect the best from me. Mo dẹ̀ mọ̀ pé máa fún mi ní best yẹn, so please, ẹ má disappoint me.
Ẹ fọkàn balẹ̀, kò sí wàhálà tó ti yé yín. Then lórí issue cast yẹn, so mo rí pé ẹ ní any changes kankan nínú.
Sherry, nípa ọ̀rọ̀ àwọn cast yẹn, mo ní observation kan lórí ẹ̀ sà. Ní bóyá ká lo Akin Lewis tàbí Jídé Kòsọ̀kan fún character bàbá yẹn.
Nice one, yes.
Àwọn tí ẹ fẹ́ ká pè yẹn, ṣe ready fún bills wọn ṣá?
Ah ah, ẹ fún ni o. Ṣé mi tí mo fẹ́ ṣiṣẹ́, ṣé mi ní ti múra sílẹ̀? Mo ti ready láti ṣe anything as long as iṣẹ́ mi bá ti dà, máa san bills wọn náà.
Well, there is no problem, wọ́n wà okay.
Yes, no.
So àwọn tá lè rò bóyá a lè lò fún character ọkọ àtìyàwó yẹn?
Àwọn tí mi suggest mi bí a ká lo Victoria fún ìyàwó yẹn, Ìdààmúlá fún ọkọ. What do you think?
Yeah, wọ́n wà okay, àwọn méjì wà okay.
Sẹ́rí, èmi ò sọ pé wọ́n wà òkè, wọ́n wà òkè. Ẹ ṣe jẹ́ ká ṣiṣẹ́ lórí skin. Ṣé you understand? Ṣé mo pé Victoria pupa, Dàmọ́lá náà pupa. So ẹ ò bá suggest pé bí a ká change ìkan náà àwọn méjèèjì, àbí kí lẹ feel?
Ẹ mọ̀ kan, tá bá tiẹ̀ máa change kan láwọn méjèèjì, mi ò bá ní ká change character tóbìnrin yẹn, ẹ jẹ́ ká fi Dàmọ́lá sílẹ̀.
Bí a ká kó lo Adékẹ́mi Taofik.
Ó wà okay, in fact gan mo like skin ẹ̀, and then ó dẹ̀ tún máa ń play role ẹ̀ dáadáa, so ẹ jẹ́ ká.
But what about ọmọ olówó tí ó lọ sí ghetto yẹn?
Ẹ jẹ́ ká lọ Pèmísírè Balógun.
No, ṣé ní Pèmísírè good actor ni, ṣé n get point mi? But nǹkan kan tí mò ń wò láàrin yẹn ni pé character yẹn two face ni, ṣé n get point mi? So Pèmísírè kò lè fún mi ní exactly nǹkan tí mo fẹ́ gangan, so I ní láti consider another person nítorí market.
Ẹ director, ẹ má bínú. Ah, ojú tẹ fi ń wo Pèmísírè Balógun, ojú ọmọ bọ̀tí lẹ fi ń wo. Ah, bàbá, ìgboro ní Báràkà ni. Ah, ìgboro ayé gangan, ó gangan ló ń pè ní ìgboro ayé. Ṣẹ́rí bó ṣe wà yẹn, ọmọ sùúrù lérè gangan ni. Ṣẹ́rí tẹ bá dé Ojú Ẹlẹ́gba, ní abẹ́ bíríjì Ojú Ẹlẹ́gba gangan, ṣẹ́rí bídéèdì tẹ bá ti yà sọ́nà yá bàbá yìí wípé fẹ́ máa lọ sí ojú irin lẹ́gbẹ̀ẹ́ yẹn gangan. Ah, ilé wọn ní two story building tó wà lẹ́gbẹ̀ẹ́ bíríjì gangan, bus stop ló ń gbé, ọmọ gbòòrò ni.
Ẹ wo, ẹ gbàgbé market tó ṣe market, Ọlọ́run ló ń tajà ẹlẹ́yà. Tèmi kan ní wípé kíṣẹ́ mi ti wà òkè. Director, ẹ má bínú, mi ò kọ́ yín níṣẹ́ yín o. Ṣé rí gbogbo nǹkan tẹ́ ẹ bá ti fẹ́, ẹ sọ fún cast yín kí wọ́n ṣe. Mo dẹ̀ wà very sure pé wọ́n máa ṣe dáadáa.
Pèmísírè. Pèmísírè.
What? I'm here.
Oh, sorry, I don't know you are there. Oh. Ah ah. Ah ah. Ọ̀rẹ́ mi, celebrity lọmọ láti ilẹ̀. Ah ah. Má sọ fún mi pé ìdí script yìí ló wà látànà.
Robins, alágbàro mi ti ṣe o.
Eh?
Role tí mo fẹ́ play nínú iṣẹ́ ó wà challenging. Mi ò ṣe irú ẹ̀ rí.
Role wo wá nìyẹn o?
Role ọmọ ta ni tó ń gbénu ghetto.
Wọ́n ti ṣì cast. Mo ṣáà ń wò pé kí ló tó tint irun ẹ̀. Ah ah, kí ló tó tint irun ẹ̀? Wo ń ṣèyàn tó máa ń fèrè. Èmi tí ẹ̀ sì gbọ́ pé mo sì máa ń fèrè fèrè díẹ̀díẹ̀. Èmi kàn feel pé kò return script yìí o, because mo mọ̀, mi àti ẹ̀ mọ̀ pé ò lè ṣe.
Bàbá, o ṣe máa ní kí n return script. Kí ni wọ́n jẹ́ actor fún? Mo máa ṣe náà ni. Máa ṣe ni. Pé mo yẹ jókòó tì látànà sí tí mo kàn ń wọrí mọ́.
Níṣẹ́ tó máa fi rẹ̀ ṣe léyà, kúkú rọra fẹ̀ sí ẹ̀ pamọ́. Dan kó tún wá lọ disappoint àwọn fans ẹ o.
Ah ah, disappoint kẹ̀. Àti producer àti gbogbo àwọn crew ni mo máa surprise. Mo máa fọ́ gbogbo.
Ọ̀rẹ́ mi, má fògo, mo tiẹ̀ trust ẹ, ó láì kó máa challenge ara ẹ náà. Anyway, mo ní advice kékeré kan fún ẹ. Tó bá dẹ̀ lè lò ó, máa like ẹ. Sórí kinní tí mo máa ń gbé lura láràárọ̀ yẹn. Ṣé mo kó ojú lásán ò ṣe é ṣe wèrè, ọ̀rẹ́ mi? Sórí kinní yẹn, tó bá ti gbé láàárọ̀ báyìí, tó bá ti gbé lura, tó bá tún dé location, Tòtàárọ̀ yẹn ṣì máa ṣiṣẹ́ kó tó dé location. Tó bá dé location, ó mọ̀ pé o ti tẹ̀lé ẹ location rí. Àwọn máa ṣe rolling, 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 wọn ní tètè shoot. Tó wà gbogbo tó ń ṣe rolling, rolling, 5 minutes, wà sáré gbé kinní yẹn lu body. Tó bá gbé lu body báyìí, wà á pé wà á mú gò yẹn báyìí, wà á fọ́ pápápá. Ọ̀rẹ́ mi, tó bá gún spirit tó mú láàárọ̀, àbí tó tún dé location 5 minutes before action, tó tún gbé lura, wọ́n mọ̀ tá a ṣeré ni, wàá fọ́ àfẹ́ lè fọ́ director lórí gan.
Ẹ ṣe àfi spirit. Ẹ ṣe o. Yóò fi iṣẹ́ lòun lọ àbí?
Ẹ nà.
Ìmúkúmu tẹ̀ ń mu, especially ìwọ. Mẹ́rin kó pa ẹ, má lọ bí iṣẹ́, má lọ, má lọ, má lọ.
Ṣe má worry o.
Bá mi ra chips bọ̀ àti chicken.
Má ràn mí iṣẹ́ mọ́ láyéláyé ẹ̀. O ò lè ní bẹ́ẹ̀ ra ẹnikẹ́ni bọ̀.
Ẹnikẹ́ni kọ̀.
Àbí kíní. Máa ṣàgbérùgbé sọ̀ ń bẹ́ẹ̀. Ó máa gbèrú kó máa gbé sọ̀.
Tó ṣe.
Wúrà tó máa dán, ó fojú iná kó tó dohun wá.
PM, PM, kí ló ń dá wa dúró? Ọjọ́ tí ń lọ.
Ẹ wò ẹ, make up tó ń ṣe fádùn ní látàárọ̀ náà ni o. Gbogbo yẹn ń dílé wa jù náà.
Bàbá, òun náà ni mò ń ṣe náà.
Make up, ẹjọ́, ẹ ṣe kí ẹjọ́ tó lọ.
Màmá mi ń gbẹ́ ṣe tán.
Ẹ kú jókòó. Ẹ wo, ẹ pé artist wa jáde.
I'm trying láti go through script yẹn.
Okay.
My producer, ṣé wàá pa?
Ah, my screen diva, mo wà okay mà, ṣẹ́yìn náà wà pa?
Mo wà pa. Ṣé láì costume mi ṣá?
Ẹ wo, mo love costume yìí. In fact, bẹ́ẹ̀ ṣe wọ́ yẹn, ó ń dá mi lọ́rùn gidi. Ẹ kàn jọ mọ́, ẹ bá mi dá action bolẹ̀ gidi ni o.
Ẹ má worry, Ọlọ́run á fún wa ṣe.
Alright, ẹ ṣe.
Ọmọ mi ni wọ́n ṣe.
Ẹ bí ẹ mẹ́jẹ̀ kí n rí yẹn jọ.
Babe, Fausa, what's up?
Ẹ kúṣẹ́ sà.
Ṣé àdúgbò èlò tí wàá gbọ́ tó yẹn?
Ọ̀rẹ́ mo tàgé ní picture.
Ó fọ́n ni. Ilé òṣèlú mílíọ̀nù tó máa ń mú o. Ilé mo ti gbé wá ní tó bá dé o. Ṣé ẹjọ́ Zobo ṣá?
Má lọ rò ó gbogbo.
Kò ní mọ̀ kú mọ̀.
Babes, ibo mo ti lè rí nǹkan tútù mu?
Ah, ó dẹ̀ sọ fún PM pé kó bẹ́ẹ̀ rán PA kan náà. Ó ń ta nǹkan tó tutù ládùúgbò káàkiri. Wọ́n tó bá yà báyìí, tó bá yà sápò sí báyìí, ibi ṣọ́ọ̀bù yà sí ká ń bẹ̀, ó ń ta nǹkan tútù bẹ̀.
Ok, jẹ́ mo ní mọ́tò. Make up, tó bá ti ṣe tán, kó bá mi dáàbò jù mí.
Kò sí wàhálà, màmú mọ̀.
Bá bẹ̀jẹ̀ máa bá bọ̀ oríṣi àwọn jẹ́dá fún mi. Yẹ́sì, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ń bẹ̀?
Ẹ ní sùúrù.
Kò dẹ̀ ní jẹ́, wọ́n bá ẹ sọ̀rọ̀, o tún tẹ kámẹ́rà bọ́ lórí ibùkún ni ẹni.
Ẹ mọ̀ wá, ẹ mọ̀ wá. Àwọn ilé jẹ owó láwọn ilé ìfẹ́ gbà. Owó ló fẹ́ gbà ẹ̀fọn àwọn ilé ilẹ̀.
Ayé yẹn bàjẹ́ sá.
PM, ẹ wá àtẹ́ǹtì sáwọn èèyàn yín o.
Wọ́n yà ṣe. Ẹ sọ wẹ́kọ̀ tó nǹkan sí ibà. Máa bá gbọ́ ẹ̀jẹ̀. Ìgbọ́ ẹ gílọ́mísì, mo wà pa. Wọ́n rán mi wá kí wá gbọ́ oríta ni, kí wá gbọ́ ọmọ takú. Tàlẹ́ sọ oríta tiwa fún mi báyìí. Owó ọmọ àdúgbò tàlẹ́ sọ fún.
Àsanwó fẹ́ ní bọ́dí.
Ó dà kò ní jẹ́ fún ọdún sọ yẹn.
Ìyálájẹ́ ló gbà wá láyè ń bí.
Ta ló jẹ́ bẹ́ẹ̀? Kò ní dá fún ìyálájẹ́. Owó yà.
Bàbá ẹ bó ṣe wà yẹn, ọkọ̀ ló máa pa ẹ́.
Màmá wa máa kún ẹlẹ́ gan o. Oyún tó fẹ́ mọ̀ kọ́ ọmọ kí màá bẹ lórí àbẹ̀tẹ̀. Tó bá kí màá bẹ lábẹ́ igi àánú tó ti ń jẹun ẹ̀jẹ̀ jẹ́. Action lórí mi wá o. Ó ní kí wọ́n gbọ́ owó ọmọ àdúgbò. Kí wọ́n gbọ́ ọmọ takú. Kí wọ́n gbọ́ oríta tiwa. Owó ọmọ àdúgbò lórí kí wọ́n gbà o.
Ọjọ́ ní bọ́lẹ̀ ń bẹ̀ jọ.
Màmá èlò lẹ gbà.
Àlàyé yẹn ti pọ̀jù bọ́lẹ̀ yẹn kẹjẹ kí n gbọ́dọ̀ ẹ̀yà wèrè ni. Ẹ̀yà wèrè ni. Ẹ fẹ́ gbọ́ mi tí mò ń sanwó lójoojúmọ́. Ẹ fẹ́ gbọ́ lọ́wọ́ kí ni? Kí ló kẹ́ ẹ̀?
Máa fọ́ ogun kan tó gbọ́. Ọ̀dọ̀ ìyálájẹ́ o máa tẹ́.
Ìwọ gan máa tẹ́.
O máa tẹ́.
Ìwọ gan máa tẹ́ bó ṣe wà
Kí ló fariwo? Kí ló fariwo? Kí ló fariwo?
Adùnní.
Kí ló ṣẹlẹ̀?
Ó tiẹ̀ wá ń bí Adùnní. Wọ́n dẹ̀ ṣe fíìmù bí nínú àdúgbò tiwa lábẹ́tẹ̀ wa ó rẹ̀ lè pè wá wípé wọ́n ṣe fíìmù káwá gbowó tiwa ń bí.
O ò ní kúre fún nǹkan tó sọ yẹn. Ayé ẹ̀dẹ̀ máa bàjẹ́ ni. Àdúgbò wa àtàwọn ta ni. Sórí ẹ̀ ò burú ṣá.
Adùnní kò ní jẹ.
Kò ní jẹ bàbá ẹ̀.
Kò ní jẹ Adùnní.
Mo rò pé ọpọlọ ẹ ti lọ́pọ̀. Ó dà pé brain box ọpọlọ ó ti yọ sọnù, kò jẹ́ kó mọ nǹkan tó ń ṣe mọ́. Ṣé àdúgbò bàbá alákùnrin bàbá ẹ̀ ṣọ́dẹ́ mi báyìí? Ọmọ fẹ́ mọ̀ pé òkè ó fẹ́ sa òkè ọpọlọ ò sọ fẹ́ pé òkè oní fíìmù lèmi o. Látijọ́ tèmi ti ń gbàdúgbò ọ̀ mọ̀ pé ní fíìmù mo wá káwọ́ tèmi wá sádùúgbò tèmi ipe kó wá ṣiṣẹ́ pẹ̀lú mi, òwò sọ pé kó wá sanwó lẹ̀, ṣé ò já wèrè ṣá?
Adùnní máa tún sọ. Ọ̀rọ̀ tó sọ yẹn máa sọ lójú action, máa tún sọ. Bó dẹ̀ ṣe wà ìbò lọ́ọ̀sì tó bá padà wà máa bá bàjẹ́.
Ní sùúrù, ọ̀gbẹ́ni playback káńtà ló pé.
Ó máa tún sọ lójú action o.
Kò ní dá fún ẹ.
Ó máa tún sọ o.
Gbẹ́nu sọ, kò ní dá fún aṣọ, kò ní dá fún ẹ, kò ní dá fún wọn, kò ní dá fún bàbá yìí mẹ́ta papọ̀.
Àgbà yìí.
Àbọ̀ lórí burúkú ni ẹ mọ ṣiṣẹ́ yìí lọ.
Ó yá lé. A máa bá yín bàjẹ́.
Ẹ nìṣó bẹ́ẹ̀, ẹ nìṣó lọ́dọ̀ aṣọ, ẹ nìṣó gbogbo yẹn tó máa tẹ́ papọ̀ ni. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ọmọ ọ̀rọ̀
Nígbà wo?
Ẹ má bọ̀ ń bí, jẹ́ ká sọ̀rọ̀, má bọ̀, jẹ́ ká sọ̀rọ̀.
Action. Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀ sá, olórí pípọ̀ lọ́mọ àdúrà nìyẹn sá. Àwọn kan ló dúkù ni mo sọ fún action lọ́wọ́ pé káwá gbowó oríta, káwá gbowó àbẹ̀tẹ̀ wa, káwá gbowó ọmọ takú. Wọ́n lè sábà ń gbé talẹ́ tó lọ́wọ́ àti kò ní talẹ́ tó lọ́wọ́ àṣẹ oníkùnrin ta action kò ní ta fáwọn fúnra wa gan wá pa.
Ẹ jọ̀ọ́, má bínú, ní sùúrù fìyà lẹ́jọ́ ọjọ́ gbogbo ọ̀rọ̀ tó sọ látàrọ̀ mi ń gbọ́ ẹ̀ bọ́tí tó sọ ní tẹ́lẹ̀ díẹ̀ kò yé mi o.
Ìkọ́ tó sọ ní pé oníkùnrin ta tó lọ́wọ́ àṣẹ kò ní ta action kò ní ta.
Ọ̀dẹ̀ yé ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ọ̀dẹ̀. Wọ́n láyé bàbá òun máa bàjẹ́. Kò ní dá fún ẹ bó ṣe bọ̀ ẹ́.
Kò ní dá fún yàrá jẹ. Kò ní dá fún bàbá tó bí bàbá ẹ̀. Aṣọ ìwọ lórí burúkú náà. Èwo ní gbogbo wèrè náà? Tọ́jà bá ń sí ọmọ ọmọjọ lọ́wọ́ ẹ̀ nínà. Lọ kí ni gbogbo ìdààmú ìnà? Kí ló ṣẹlẹ̀ lọ? Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣe? O fẹ́ gbá mi létí, ó dà pọ́wọ́ yẹn fẹ́ ya dànù àbí? Àwọn olórí burúkú wọn wá dé, wọ́n sọ pé àwọn fẹ́ gbowó lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àbájá àbàjẹ́.
Wọ́bí wọ́bí filẹ̀.
Olórí burúkú gbogbo yín pátápátápátá, gbogbo yín ni mo mọ̀ tọ́ yín o. Wọ́n gbé yín wá tán bíbá ìkọ́ni. Àbọ̀ lọ sí yín mọ́tò Haúsá, mọ́tò àlùbọ́sà kọ́ ni mi bá wọn bẹ́ẹ̀ ìwọ àṣẹ ìkọ́nú yín ni. Ẹ wá ń ṣòṣì mi bá. Ẹ jẹ́ kó rí yín burú papọ̀. Aṣọ òsòkò àwọn bọ́ìsì, ẹ jẹ́ kó rí gbogbo yín kó burú papọ̀, mi ò ráyè òṣì o.
Bàbá ẹ̀ tó sọ ọ́n lókọ́ lọ́wọ́ ẹnu lé láti bí oṣù bíi 8 tó ń tọ̀ sára yẹn. Tẹ́ ẹ bá gbé bàbá ẹ̀ jáde sí ògbé yín máa sá lọ. Òórùn burúkú ní lélẹ́yìí. Ìwọ tó jẹ́ pọ́jọ́ sí tó wá síbi tí mo lọ sí Gàbọ̀n. Tọ́ ló wá dàbírú, wọ́n ló lọ́ halẹ̀ mọ́ wọn. Ọmọ tí mo wádìí ni mo wádìí ibi tó rí bí ẹ sí ni. Mo máa wú ibi ẹ. Bàdítà tí bá wú bí ẹ orí pé tiẹ̀ ti bàjẹ́. Àbọ̀ ṣì èrè èmi ló halẹ̀ mọ́ bí kò ní jẹ́.
Kí ẹ kó rí bẹ́ẹ̀ aṣọ.
Wọ́n mọ̀ ìgbà tí mo ti dé bí ni. Wọ́n mọ̀ ìgbà tẹ́mi ti wà bí ni. Lóòótọ́ lóòótọ́ wọn bẹ́ẹ̀ mi sí bí. Àmọ́ bàbí tí wọ́n bẹ́ẹ̀ mi sí ó dájú bí lọ. Ìgbà tẹ́mi dé bí ọmọ kan tó ń wọ́n gbà ẹ̀ ni. Ibi ìkọ́lẹ̀ ti wẹ̀ fún ẹ̀yà bọ́ ń ṣe èrè.
Ọ̀gá fi sórí lẹ̀.
Àbí gbogbo ẹ̀ náà kan ló ti yẹ ìwé. Wọ́n ti fẹnu fàáyọ wá, ó ṣàkọsáwà kò ní yẹ.
Ọ̀gá fi sórí lẹ̀. Ó dẹ̀ gbágbára lẹ̀ náà, kí ló ń ṣe ẹ́?
Má mẹ́mi wálẹ̀ o.
Tó bá ń pọ ilé ìwọ náà máa pọ́ra ilé náà.
Má mẹ́mi wálẹ̀, má mẹ́mi wálẹ̀, má mẹ́mi wálẹ̀ o.
Kò yẹ kó máa lọ báyìí action. Èmi àti àtijọ́ wà tipẹ́ náà. Kí ló ń ṣẹlẹ̀ náà? Ṣé fẹ́ máa jójú mi ni? Ókè ó ti dà bẹ́ẹ̀. Epo ẹ̀pà tèmi ó ti wá di ohun àjírí mọ́ báyà bí.
Kí ló gbogbo wèrè ẹ̀?
Kò sí wàhálà, wọ́n jẹ́jú mi lọ ìṣẹ́yìn ọkùnrin náà nìyẹn, bẹ́ẹ̀ máa ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ máa ń ṣe nìyẹn. Kí ló ṣẹlẹ̀ aláyè?
Táìmù tí ń lọ ní holiday light ni.
Bọ́dá ìgọ̀gọ̀ ṣá. Ẹ ṣáà ní mo ṣe ń jà tí mo jà fitafita fún yín báyìí, wọ́n sọ pé táìmù lọ. Ẹ jẹ́ kó rí i pé o.
Bó ẹ̀yin méjèèjì ẹ tẹ̀lé lọ jàre kẹ́ ẹ dúró tì kan ṣe tó máa ṣe bẹ̀.
Action! Number one.
Ó la fún ẹyẹn o.
Sọmọ náà.
Wábì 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 kúnlẹ̀ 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 síbẹ̀ kúnlẹ̀ kí ló tó fi sọ pé mo ṣe sà.
Are you guys ready?
Yeah, we are ready.
Camera. Sound. Action.
Wà aláyé fẹ́mi lọ́wọ́ mi wà táwọn bá ti jọ̀rọ̀ owó ẹ̀mí yóò jọ mí lójó màá sáré ṣe kíní ẹ̀fọ́ ẹ̀sìn sí tó ṣe èrè ni.
Fáwọsá ní sùúrù, kò sówó lọ́wọ́ mi, tó bá lọ́wọ́ mi màá ti fún ẹ lówó ẹ náà.
Wà kí ló ń bá mi pò tó bá yẹ jẹ́ mi làgẹ́tò lójú ọsibí tó ń kí ṣé wàá gbéná wojú àbí ó ń jọ fíìmù lójú àbí ó ń jẹrẹ lójú ẹ̀.
Mo máa dáràn o, mo dáràn o, ah, màá gbà mí kẹ́ ẹ. Kò sówó lọ́wọ́ mi. Tí mọ́tò bá ti wọlé tó bá kó títí ìrọ̀lẹ́ máa fún ẹ lówó ẹ.
Fausa Fausa, ó lóun ò lówó lọ, ṣé kò sọ rẹ̀ lówó fún ẹ àbí kó lọ jalè fún ẹ?
Òkè olóhùn ò lówó lọ́wọ́, ó ń jọ tíátà lójú yẹn àbí? Ok ok na.
Kí ló ń wá kiri báyìí? Kí ló ń ṣe ọmọ yìí náà?
Ok na.
Kí ló ṣe? Kí ló ń ṣe ọmọ yìí? Kí mo irú wàhálà kóra mi sí báyìí.
Ok na. Ọ̀gbẹ́ni, èmi á yọ̀ fún ẹ jáde lẹ́yìn ìṣẹ́jú kan, máa fún ẹ lójú lẹ́yìn ìṣẹ́jú kan, ṣé o ṣe èrè wá? Ok ok na. Wá tó yà wèrè ó yà fúlọ́ mi wá wá wá.
Kí ló fẹ́ fi fún sí?
Wá ṣé eré ló jọ mi àbí.
Cut, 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 cut. Nice one. So yeah, so ẹ ká break ẹ báyìí.
Ó ṣì dìde jàre ọmọ àṣà ọ̀lẹ́ burúkú.
Ẹ gbà yìí, gbà yìí.
PM.
Ó ti yá.
Orí ń fọ́ mi o, orí ń fọ́ mi gan.
Orí ń fọ́ ẹ̀kẹ́. Láti gbà òní?
Kò pẹ́ tó bẹ̀rẹ̀ àti mo fi jókòó síbẹ̀ ni òtútù yẹn kàn mọ́ mi wá láti ní ẹ̀rí pé mi ò tán èsì.
Ṣùgbọ́n wá lè act báyìí.
Tí bá bọ́ sórí set, mi ò ní lè act dáadáa o.
Orí yẹn fọ́ mi gan, ẹ̀ mọ̀ pé sí èèyàn ní láti pariwo ṣe gbogbo tó máa affect acting mi.
Nǹkan tí màá ṣe ni pé jẹ́ kí n lọ bá director àti producer kí n explain fún wọn so that o lè lọ sí hotel kó lọ relax. Thank you.
Ṣé n get our lines?
Ẹ director, producer, actor yín ti break down o. Ẹ tètè wá lọ yọjú sí o, pè mí síre ni now.
Pè mí síre.
Ẹ now, ó dénú mọ́tò sí pé kí n lọ pé fún nursing, mo kàn débẹ̀ ni mo rí pé ó ń gbọ̀n, olórí ń fọ́ òun, òtútù mú òun.
Bẹ́ẹ̀ tí mo ṣe rí láìpẹ́ yìí náà, tálẹ̀jọ́ sọ̀rọ̀.
Ẹ ní sùúrù o, pèmí sí rí tèmi sì rí tí mo ṣe ń bá ṣeré ká tó parí sí ìta ṣetán yẹn. Ẹ̀dùn náà, ṣé ó ń mú wa ṣeré ni?
Ó ṣe máa mú wa ṣeré, ẹ wá lọ wò náà.
Ó dáa, ó sì ń dá báyìí o, ẹ jẹ́ ká ètè wọ́gbọ́n dá sí o kó tó di pé wọ kámẹ́rà. Continuity wà very important o.
Ẹni sùúrù, tábà wá ní pé ká pe anybody, ta la fẹ́ pè yín sí yìí tí ò ní mọ̀ pa ní problem?
PM, PM, director, owó ni mo máa ń ná.
Producer.
Owó ni mo náwó mi máa ń jó.
Producer, ẹni sùúrù, kò ń ṣe ohun tó le. Ẹ ká lọ Fausat Balógun kó máa play role yẹn lọ.
Láago mélòó Fausat Balógun? Mò ń bọ̀, ẹ̀jẹ̀ yanjú sí.
PM, kí la fẹ́ ṣe?
Èmi ò mọ̀, kò yé mi o. Kò yé mi rárá.
Mo bá wọn sí lálẹ́ yìí lọ, ó dàárọ̀ wá.
Ah, yes.
Ah, báwo ni?
Awesome. Mo síbẹ̀ yàrá wa.
Irọ́, pèmí síre ni mo lọ chẹ́ẹ̀kì.
Ó báwo tiẹ̀ lára ẹ̀?
Ah, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ààrẹ ti wà ókè.
Kí ni room number?
205.
205. Ok, bóyá màá yọjú sí kí n tó sùn.
Kò sí wàhálà. Take care, ó dàbọ̀.
Pẹ̀lẹ́ pẹ̀lú sí rẹ̀, báwo lára ẹ̀?
Okay. Thank you.
Ọ̀sán yẹn wọ́n ti sọ pé èmi àti ẹ̀ lájọ máa ṣiṣẹ́ pọ̀. Suddenly náà kàn tún sọ pé ààrẹ ò yá, pé nǹkan nǹkan. Ah, ó surprise mi na because àjọ ń ṣeré látàárọ̀ ni. Kò dẹ̀ rẹ́ ń gbogbo ìgbà yẹn. Ìgbà wo ni sickness yẹn bẹ̀rẹ̀?
Oh, time tá tó ń yaṣẹ́ yẹn náà ni orí fífọ́ ni pẹ̀lú òtútù. But I'm getting better. So what's up? Ṣé rí nǹkan yàṣá?
Oh, yeah, àrí díẹ̀ ṣe. So ṣo máa lọlé tó bá dọ̀la ni àbí o ò lè ṣe anything mọ́ náà?
Not really, because PM ní mo máa bá wọn ṣe five scenes kí n tó máa lọlé. So wàá ṣe five scenes lọ́la kí n tó máa lọ.
Oh, okay then. Mo kàn rí yọjú sí ẹ kí n kí ẹ kí n tó lọ sùn ní mi fẹ́ máa lọ ní tèmi.
Àdùnní jọ wá. Àwọn scenes tẹ máa ń fọ́gbọ̀n yẹn, báwo lẹ ṣe máa ṣe?
Ṣé òun mú mi ṣeré ni? Tí wò ó ṣerú ẹ̀rí inú fíìmù ni?
No, kì í ṣe bẹ́ẹ̀ torí bí Fausat ṣe fọ́ ìgò yẹn lọ́sàn-án yìí, kò tiẹ̀ bẹ̀rù pé kígò má lọ gún òun lọ́wọ́.
So ò tiẹ̀ le rárá. Ṣé bá tọ̀ ni ẹ́? Actor ẹgbẹ́ ẹ fọ́gò mọ́lẹ̀ nínú fíìmù, wà ń bẹ̀rù. Dọ́nà, ṣé kò ń ṣe pé torí pé ò fẹ́ play role tí wọ́n fún ẹ ló ṣe dọ́gbọ́n parọ́ pé ààrẹ ò yá tó ń dín bọ́? Ṣé ò ṣe pé rùn báyìí?
Rárá o, ah ah. Actor ni mí. Màá play any role.
Irọ́ ló ń pa. Ok, tó ń bá sọ yí pé kó wá fọ́gò lórí set, ṣé ò ní fọ́?
Of course, má fọ́.
Irọ́ ló ń pa. Ó tiẹ̀ ti hàn lójú ẹ̀ pé irọ́ ló ń pa. Tú Quincy, ṣé kò ń ṣe pé torí role tán ní kó wá play pé kó máa fọ́gò lórí set lọ́sàn-án torí ẹ̀ ló ṣe ń díbọ́n párẹ̀ ò yá?
Oh, babes. Stop, stop.
Hey.
Stop.
Wo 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 wo, kò sí big deal ńbẹ̀. Ṣé ti gbọ́? Everybody náà ló ní weak point ẹ̀. Ẹ kí mi náà sọ weak point mi fún ẹ. Ṣoré mi fún àmì bí mo ṣe wà yìí. Ó máa ń wù mí kí n ṣe culture gan. Tó bá pè mí sí culture báyìí, ọgbọ́n ni mo máa fi ń yílẹ̀. Màá sọ fún wọn pé mo ti busy. Irọ́ mo ń pa, mo ò lè níṣẹ́ sí date yẹn. But torí pé mo ò lè ṣe, àyà mi máa ń já tó bá ti pè mí fún culture. Because mi ò lè sọ ìjìnlẹ̀ Yorùbá.
Tí n bá ní kí n try ẹ̀ lásán, ọmọ kàtìkàtì ni màá máa sọ. Ìwọ náà kẹ̀dẹ̀, bí mo ṣe ń wẹ̀, ó dà pé o ò lè ṣe role tó bá ti ní wàhálà nù. A lè jọ help ara wa náà, o lè ní ìdá tí máa hide fún mi.
Adùnní, má jẹ́ kí n parọ́ fún ẹ. Torí ẹ̀ ni o, wàláì kò sí nǹkan kan tó ṣe mí. Kókó báyìí lágọ̀ tánlé. Èmi ò ní strength gbogbo wàhálà yìí, máa fọ́gò. I can't stand it.
Wọ́n ti sọ fún mi, ọgbọ́n wà tá a máa ń dá sírú nǹkan báyẹn. Ṣé o mọ̀ pójú lásán ò ṣeé ṣe wèrè ni? Ó ná àwọn rules kan tó jẹ́ pé téèyàn bá fẹ́ play nínú fíìmù, o gbọ́dọ̀ high kó tó lè ṣe.
Must you get high?
Ah, láwọn area kọ̀ọ̀kan. Jẹ́ kí mi sọ fún ẹ, púpọ̀ nínú àwọn tá a jọ ń ṣiṣẹ́ yìí ló máa ń high kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní act. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ó ní nǹkan tẹ́lómi máa mú kó tó di pé ó máa ní courage láti bọ́ sórí set láti lè act. Ẹlòmíì ò kí ń lè act ordinarily. Irú èèyàn bíi tiẹ̀ báyìí tó jẹ́ pé ẹ̀rù máa ń bà, àyà máa ń já, tó jẹ́ pé tó bá ti wà wájú kámẹ́rà báyìí, àyà máa ṣe pè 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 pé ní pé kámẹ́rà yẹn fẹ́ jálù láyà ni. Sórí irú wọn báyẹn, wọ́n máa ti ní nǹkan tó máa ti rọra mú, bóyá tó dẹ̀ máa fà ní nínú ohun tó bá bá a lára mu, á ti rọra fà, ojú àti lẹ́rì, gbogbo nǹkan á ti tínrín, everybody máa ti tínrín lójú ẹ̀, anybody go tiẹ̀ ní jó lójú, director go ní ní mínì lójú ẹ̀.
Ọ̀rẹ́ mi, bọ́ gbogbo kí ní tẹ̀ mú yẹn, ṣé mo kó máa padà tẹ́ ọ̀ lọ́la?
Ẹ̀ àbó ti tẹ́ ẹ̀, kò lè tẹ́ ẹ̀, ọ̀rẹ́ mi, téèyàn ò bá ti abuse ẹ̀. Ah, ìwọ̀n tó wọ̀n ní gbogbo nǹkan. Ọlọ́run kò sọ pé ká má mutí, àmupara ni ò fọwọ́ sí i. Tí kèmí tún jẹ́ ẹ̀sìn nǹkan kan. Ṣòro àwọn èèyàn wa tó bá ti rí tán bá ti mú ike omi dání, tó jẹ́ pé wọ́n ti ya nylon ara ẹ̀ tí ò sómi mọ́nú ẹ̀, tó wá rí nǹkan dúdú nú ẹ̀, ó mọ̀ pé wọ́n máa rò bóyá mineral náà rọ sínú ẹ̀ tó ń mu. Kó ṣe mineral, ọjà ló wà nú ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kẹ́míkà oríṣiríṣi òun ti pò pọ̀ sínú ẹ̀. Àwọn nǹkan táwọn èèyàn wa máa ń mu nìyẹn lórí set tó máa fi ń high. Wà á kàn artist mi á kàn déédéé bẹ̀rẹ̀ wèrè pẹ̀lú PM àbí pẹ̀lú director for no reason. Òun náà kọ́, ọjà tó wà lára ẹ̀ ló ń dáhùn. So oríṣiríṣi nǹkan báyẹn ló ń lọ, ló ń ṣẹlẹ̀, tó yẹ pé o lè máa fi high ara ẹ̀ tó fi ní problem.
So Fausat náà wà láàárín àwọn ẹni tó ń sọ yẹn.
Dáadáa.
Ṣé wọn kó gbé kankan sọ́wọ́ ní àárọ̀ yìí tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣọ́wọ́ woman yẹn ló ti ra nǹkan tó ní òun mú wá láti lé ni?
Ṣé wò mọ nǹkan tó wà nínú ẹ̀? Mò ń gbọ́ yín gbà yẹn gbà tó ń bí pé ṣé ẹ ibo ló ti ra mìíràn tó wà lọ́wọ́ ẹ̀. Ọjà burúkú ló wà nínú ẹ̀ bó ṣe wà ẹ̀. Òórí tí ò fún ẹ mu ni. Fausa lórí burúkú actor man bóyá ìwà yẹn tí ò bá háì kò lè ṣe anything. Gbogbo bó ṣe ń fọ́ tó ń fọ́gò tó ń fọ́gò lọ́sàn-án yẹn tí wọ́n bílì pé ojú lásán ló fi ń ṣe, irọ́ ni.
Anyways, thank you very much. Ẹ̀yin tẹ́ ń jọjà yín, ẹ máa jẹ́ o. Tó bá ti fún mi ní role báyìí, màá wo role tí mo lè ṣe. Ìtí màá lè ṣe báyìí, màá yà filẹ̀. I can't do it.
You can't do it.
Ah.
Ègbó yìí náà ni àbí bí ọ̀pẹ. You can't do it.
Ìlà tẹ́rí yẹn kò déédéé dòge, inú títa ríro láti kọ́. Ìlà tẹ́rí yẹn kò déédéé dòge, inú títa ríro.
Tí n bá sọ̀rọ̀ sí pé kinní kan ni mí ni kinní kan ni mí ni. Wo, pè mí síbẹ̀. Mo ti máa ń sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tó bá fẹ́ ní good inspiration, o gbọ́dọ̀ máa mú nǹkan. Ojú lásán ò ṣe ṣe wèrè náà. Sórí bẹ́ẹ̀rù ṣe máa ń bá ẹ tó mọ́ wa location tó máa ṣe gentle yẹn, ò ní máa ṣe bẹ́ẹ̀ mọ́. Wo, ọkàn ẹ máa le báyìí bí òkúta ni. Irú wa gangan ló máa ń pè ní strong woman. Ah ah, ò ní gbọ́ nǹkan tí bá sọ pé kò ṣe.
Mo irú inspiration wo ló máa ń fún yàn? Wait, ṣó máa hard mọ́ knowledge èèyàn ni àbí èèyàn kò máa máa sọ̀rọ̀? Cause tíyàn bá mu spirit, báwo ló ṣe máa ṣèyàn lára?
Ah, Olúwa ò, ìwọ Ọlọ́run, kí ló dá ọmọ ìfisí mi láyé fún tí ò já yìí? Ẹ dúró náà, báwo ìfẹ́ ṣàlàyé fún ẹ tó fẹ́ understand náà? Because kò yé mi, báwo ìfẹ́ explain fún ẹ? Ok, jẹ́ ká mú láti bí báyìí. Sórí bó ṣe wà yìí, spirit gangan fúnra rẹ̀, tó Tó bá fẹ́ mu spirit, ó depend lórí spirit tí wọ́n gangan bá fi mú ló máa fi wọlé sí ẹ lára. Ṣé tó bá wà lẹ́sìn, tó ti lọ bíṣẹ́ látàárọ̀, àbó lọ location, ó wá dìrọ̀lẹ́, wá dé, wá wò pé ó rọrùn sùn, ó ti rẹ̀, tó bá mú kinní yẹn báyìí, tó bá gbé lura báyìí, wàá má sùn, ọ̀rẹ́ mi o. Ah, wàá má sùn o, wàá ó lè sùn láti èní di ọ̀túnla mẹ́ta tí ò sí anybody tó máa jẹ kó máa jẹ́ ẹ̀kan kó má dáhùn, àfi tó bá wùn ẹ̀ kò dìde. Sórí jẹ́ kí n tún wà mú pẹ̀lú another angle o, tó sí ẹ tó jẹ́ pé tíyàn kan bá wà tó kàn tí ẹ̀ ṣe tó sì máa ń wò pé, ah, ẹni mi lè disrespect ẹ, àbí ó ṣe o, àmọ́ bóyá fẹ́ express feelings ẹ, àbáwọn tẹjọ máa ń wà location, tẹjọ máa act, àbí kọ́ ni kò act ọmọ ọ̀tá yẹn, wà á mọ bóyá máa ṣe. Tó bá wò pé tó ti mú kinní yẹn, tó ti gbọ́jà yẹn báyìí, tó mọ́jà yẹn, tó gbé lura báyìí. Ó dẹ̀ kó já wèrè ṣá, àbí láyé fẹ́ bàbá sáré kú ẹ nígbà wà á pọ́ǹchì ẹni wà á ṣe kankan.
Ní sùúrù jàre.
Sórí mo ṣe wẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí n tó bẹ̀rẹ̀ OAP, sórí àwọn artist tó máa wá sí studio wa gan lásán, tó máa wá fún program wa yẹn, tó bá notice, tó bá wò wọ́n lórí Instagram, most of them, wọ́n máa ń lẹ́gò mọ́jú because wọ́n ti gbé kinní yẹn lera. Ojú òde ní tí wọ́n mọ́, ojú wọn lè ti tírín àbí ẹni sìn, wọ́n kàn mú gòyàn, wọ́n kàn fi ó ti yẹ, wọ́n fi ṣáin ṣáin ojú yẹn pé wọ́n fẹ́ kẹ́ anybody mọ̀ nǹkan tó wà lára wọn. Everybody ń gbé body wọn, wọ́n ń gbé nǹkan lura. Ọ̀rẹ́ mi, kò yẹ wàá ṣe wèrè fún everybody wá.
Stop! Get out, jọ. Wọ́n ló mọ̀.
Ọ̀rẹ́ mi wá, nǹkan kan wá wá important o, àwọn para ò dáa o. Sórí bó ṣe wò mí, wò mí dáadáa, ó lè pa mí pàdé mi títí pé ní mo mọtí, mi ò mọtí ń tà. Àmupara ò dáa, gbogbo nǹkan ló ní purpose. Gbogbo spirit tí mo máa mu, ó ní spirit tí mo máa fi mú, ti yẹ.
Mo ti gbọ́, o ṣe. Help me my bag.
Hey, sit down. Ó lè torí pé o jẹ́ celebrity àbí celeb àbí wọ́n ń kó ẹ̀jẹ̀ lórí Instagram, àwọn fans yẹn máa ń tàn ẹ́ pé "I like you", yà kíní kan kó a máa rán mi iṣẹ́ o. Mi ò ń ṣe pa o.
Shut up. I'm tired.
Mi ò ń ṣe pa.
Do you have food in this house? No, because you don't even cook. Mother. You don't.
I have ọtí, I have it. That kind thing, you put it in your body and sleep.
Ọlọ́wọ́ á fún ẹ ṣe.
You are tired. I can see you are tired already. You are tired.
Yeah. I wanna be Genevieve. I wanna be Jennifer. Oh, for the world to know I'm a star girl. Yeah. I wanna be like a Motola. I be like Mercy Johnson. Just for the world to know that I'm a star girl. Yeah.
Ah, Osmond.
Mama.
Ọlọ́run máa yọ ẹ o. Ọlọ́run lè kó pàdé mi lọ́nà. Anyways, mo ti rán ọ̀rẹ́ mi sílẹ̀ fún ẹ pé kó gba script. What's up?
Àwọn ibi tí mo yà ló yẹ kí mi gan pẹ́. So òun lélẹ̀.
Kí ni date yín?
26.
Of this month. Kí ni character name yín?
Ah, Murayo.
Morayo. How many days mo ní pẹ̀lú yín?
Just 4 days.
4 days fún 25 scenes.
Kí ló dé àmọ́ ìyá?
Osmond ṣe fẹ́ pa mí ni.
Àwọn crew tó ń gbé mi ṣiṣẹ́, àwọn eléyìí eruku ni wọ́n. Tí bá ti fún wọn ní nǹkan tó ń fẹ́ báyìí, wọ́n ń ṣiṣẹ́ lọ ní kò rẹ̀ wọ́n. Ìgbà mélòó la fi máa ya gbogbo 25 six?
So, àwọn tó yín náà máa ń ṣe bẹ́ẹ̀.
Gbogbo yẹn a máa fi ń ginger spirit ni kí òun lè kí iṣẹ́ lè máa lọ ni.
Ó dà. But nǹkan tó ń bè mí lẹ́rù ni pé tẹ́ bá fi 4 days ya 25 scenes, mi ò like iṣẹ́ tí ò kí n come out nice. The picture, I don't like it. Iṣẹ́ tí o máa sáré máa sáré yà máa bomọ ẹgbẹ́ mo mọ̀ pé orúkọ yìí kó má lọ borúkọ jẹ́ fún yàn.
Ọlọ́run ní orúkọ gbogbo ajẹ́.
Àmín.
MS ló fẹ́ direct ẹ̀. Ó máa ń yàtọ̀, so kò sí bẹ̀rù fún yẹn.
Ẹ má borúkọ mi jẹ́ o.
No, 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 no. Àwọn kò lè gbàdúrà kórúkọ tiwa gan bàjẹ́.
Ó dà.
Orúkọ tiwa náà gbọ́dọ̀ bàjẹ́.
Since jẹ́ pé MS ló fẹ́ direct, I'll just talk to him. Ṣé kí n drop ẹ̀rọ náà bó ló lọ?
Ah, máa tún gbowó mọ́tò.
Èló lẹ fún mi tẹ́ fẹ́ gbowó mọ́tò?
Ìwọ yìí di star.
Oh, okay. Mo ti gbọ́.
Ah, tó wáyé pé mo wọnú ilé gan ni màá jẹun.
Wá ó sì rí.
Ah, máa jẹun but máa gbówó oúnjẹ. Máa gbówó oúnjẹ. Okay. Ah.
Kí ni ìdúró wá pẹ́ báyìí?
Má bínú ọkọ mi, mo bá mi gbé lọ fún wọn.
Ṣé gbogbo ẹ̀rẹ́?
Gbogbo ẹ̀ náà nìyẹn kó máa bèrè lọ́wọ́ ẹ̀ nìkan ni mo fún ẹjọ́ torí Ọlọ́run. Lè bá mi lọ síbẹ̀ o. Bí ọjà yẹn jẹ mí lógún gan-an, sódà má lè bóyá máa ní kí wọ́n á kó lé ní sọ́túnla.
Mo ti gbọ́. Wọ́n ti di ọ̀la máa bá yín lọ.
Ọ̀làkẹ̀.
Ẹ ní ìwà náà ò dé bá mi lọ. Kó dá bó ṣe ń ṣe fún mi ìpè mi sí rè. Bá mi lọ, má yẹ kó wó mi wọgbó.
Owó títí yín. Ẹ má wẹ̀ pé mi náà níṣẹ́ tí mo ṣe. Èèyàn wà ní mọ́tò tó ń dúró dè mí. Location ni mo lọ, mo fi yà wá báyìí náà.
Ṣáà má bínú, location olóorun, ṣáà bá mi lọ bì, má yẹ kó wó wọgbó, ṣàánú mi, ṣùgbọ́n ọkọ mi.
Mo ti gbọ́. Máa bá yín lọ tí bá ti kúrò báyìí sìn.
Ó ṣe, ó ṣe, ayé àdá.
Mo fẹ́ bèèrè nǹkan kan lọ́wọ́ yín. Àwọn tó máa ń mu drugs ẹ̀, kí ló máa ń ṣe lára wọn? Báwo ló ṣe máa ń feel?
Dúró ná, irú question kàtìkàtì wo ló ń béèrè lọ́wọ́ mi? Orí gbaná lọ́wọ́ mi rí ni, kí ló ń béèrè irú question? Bá mi lọ́bi tí mo rán ẹ̀wọ̀ ọmọ yé, ọ̀rọ̀ ẹ ti sú mi. Kókó ranù sọ́hùn, ó ti bẹ̀rẹ̀ tiẹ̀ nìyẹn. Màmá wíru, màmá wíru, sọ jálajàla ọ̀rọ̀ lẹ́nu fún mi.
Mọ́mì, ó ní ìdí tí mo fi ń béèrè question yìí lọ́wọ́ yín. I just need an answer.
Báyìí kí ló bí mi sí ẹ o? Báyìí kí ló bí mi sí ẹ? Máa lọ bí tí mo rán ṣé o ní project ni, kí ló dé?
Ó dáa mọ́mì, mo ní project, so ẹ sọ fún mi. Àwọn tó mu gbá náà, àwọn tó mu gbó, why do they take it?
Ó ṣe lọ bí tí mo rán ẹ, tó bá ti dé, tó bá ti drop message tèmi, àjúwe ọ̀nà fún ẹ kó máa wo gbogbo títì káàkiri. Kò béèrè láwọn málà kékeré tó fẹ́ fa gọ́ọ̀mù, àwọn tó mu kodí, àwọn tó mu rẹ́fù, kò béèrè lọ gbogbo wọn, á sọ bó ṣe ń ṣe wọ́n mi mú rí. So mi ìdáhùn question, máa lọ bí tí mo rán ẹ ni mo sọ fún ẹ.
Mọ́mì, are you for real? Kí n lọ sí títì?
Ó dá ń gbà ẹ má béèrè lọ́wọ́ mi àbí kó wá lọ ṣe tẹ́sì fẹ́ jẹ́ mi kó mọ̀ bóyá gbọ́dọ̀ wà ní. Má lè ṣàlàyé fún ẹ.
No problem. Ṣé bẹ́ẹ̀ yìí rán mi iṣẹ́ àbí? Kò sí problem.
Má jẹ́ n bínú sí ẹ o.
Má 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 worry, má bá yín lọ.
Inú títa ríro láti kọ́. Yeah. I wanna be Genevieve. I wanna be Jennifer. Oh, for the world to know I'm a star girl. Yeah. I wanna be like Omotola. I be like Mercy Johnson. Just for the world to know that I'm a star girl.
Ah, ah, kí ló ṣe yìí? Eléyìí nìkan ni mo máa ń gbé sí bọ́ọ̀dì. Kí lè tó wá mú gbogbo ọjà tó mọ́jà méjèèjì tó lọ́jà méjèèjì papọ̀ lẹ́ẹ̀kan náà? Ó mú gbogbo kẹ́míkà ọ̀dà pọ̀ ni.
Science student, my experiment.
Ah, ọ̀rẹ́ mi. Kó tí mo tiẹ̀ ní kí wọ́n sọ fún ẹ ni pé mọ́mì wà nísàlẹ̀.
Mọ́mì wo?
Mọ́mì ẹ̀ náà.
Mọ́mì.
Yes now.
Kí ló ń wá kiri, kí ló sọ lọ́wọ́?
Gbogbo èmi kọ́ ló máa bèrè yẹn lọ́wọ́ ẹ̀. Wá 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 wá. Kọ́ nìkan kọ́ ló máa yé jẹ jẹ́ ń gbé nǹkan lu ara.
This is bitter. Very bitter.
Ah, ah, ọ̀rẹ́ mi.
This one.
Ìgbà tí wọ́n wá fẹ́ bẹ̀rẹ̀, ìwọ tó wá fẹ́ jájú èmi gangan gan lọ fún ara mi. Kí ló dé? Èmi ò ń pò pọ̀ báyìí. Ó tó bẹ́ẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ mú ẹ lára bọ̀ ni. Ṣìṣe ṣìṣe.
This is not the right time fún ìyá yìí láti wá o.
Ah, time tó yẹ kó wá náà lélẹ̀. No, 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 ìwọ ló máa gbéra ẹ̀, èmi kọ́ ni máa gbé ẹ̀. Gbéra ẹ̀, gbéra ẹ̀, gbéra ẹ̀. Ah ah, ọ̀rẹ́ mi. Má lọ, má ah ah, oh God. Tí wàá lè tí mọ́mì wá, ó dẹ̀ mọ̀ pé mọ́mì já. Má wọ̀rì, má wọ̀rì, ó ní súnmọ́ wọn, má ọ̀gì wọn. Ó ga jù.
Má mú tán o.
Mi lè mú tán, mi lè mú tán. Ah, ọmọ mi já o. Ó ó ó ó. Mo ìjà kí ló rò débí? Kí ló báwo ló yẹ débí síbí? Ó mú gbogbo kẹ́míkà ó papọ̀. Ilé gangan ní iyọ̀ ọbẹ̀. Ó máa fọ́ gbogbo ojú báyìí, ò ní rí nǹkan kan mọ́. Ó tún tí ó tó tún dànù. Mi má mú tán. Náà kí wọ́n á mú díẹ̀ díẹ̀ náà tó ọmọlúwàbí.
Kó mọ̀ bó ti wù mí.
Mọ́mì ẹ̀ka náà.
Ah, ọkọ mi, kàlẹ́, pẹ̀lẹ́, báwo ni?
Ma. Yes, ma. Fine.
Ǹlẹ́, kí ni nǹkan?
Ẹ pè mí pẹ̀ ń bọ̀.
Ah, ṣé mo nílò láti pè pé mò ń bọ̀ ni? Kì í ṣe ṣọ̀dọ̀ ẹni mo wá ná. Ara àwọn tó máa ń rajà lọ́wọ́ mi ló jẹ mí ń gbèsè níbi ìsàlẹ̀ ọ̀nà àdúgbò ẹ̀ ń bì. Wọn alálẹ́ ló máa ń wà nílé, torí ẹ̀ mo ṣe wá. Bí n dẹ̀ ṣe lé ẹ̀ mo wò pé ah, kí n kúkú yọjú ọmọ mi, ó ti ṣe ijọ́ mélòó kan tí mo rí ẹ̀ mo ṣe yà.
Tẹ́ bàbá mi lé nǹkan. Ẹ sọ pé ń bọ̀, ẹ kò wá.
Tí Bá wá bíbà tí mi bẹ́ẹ̀ ń lé, ṣé mi ìmọ̀nà ilé mi ni? Kì í ṣe ilé ni mo ti wá ni. Ṣé bus stop ló gbọ́ pé mo ti wá?
So tí ó bá ṣe ń pẹ́ tẹ̀ wá sí owó ládùúgbò yìí, ẹnì mọ̀ pé ní ọmọ obìnrin àkọ́bí àbí?
Má bínú sí mi, ọkọ mi. Kò dẹ̀ máa wo àbúrò ẹ̀ ti complain, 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 á ní mi wá wò ó ní school. Mo dẹ̀ ń ṣàlàyé fún iṣẹ́ ni ò jẹ́ kí n ráyè wá. Ọkàn mi wà lára ẹ̀, Ọlọ́run dẹ̀ máa bá a mójútó.
Mọ́mì, ẹ má máa sọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn mọ́. Ẹ má máa sọ. Torí ẹ̀ ni mo ṣe miss daddy. Kọ́ ló ń fẹ́ òun kẹ́ daddy mi.
Àmì o.
Nígbà tó wà láyé, nǹkan ṣoṣo tó fi dájú yín lọ nìyẹn.
Ọkùnrin Ó tiẹ̀ dá, ó lẹ́sẹ̀, ó máa ń wá àyàn, gbogbo nǹkan ló máa ń lọ tó máa ń mójútó, even ọ̀dọ̀ àwọn ẹ̀gbọ́n mi gan ń lọ bẹ̀.
Ẹ wò, mọ́mì, duty yín ni láti máa yọjú sí wa.
Wọ́n kọ́ mi.
Àbúrò mi tó wà ní school, ẹ yọjú sí dára sí mi. Èmi gan kàtàgbà pé mi ti dàgbà bẹ́ẹ̀ ṣe máa ń sọ. Ẹ máa wọ ọmọ yẹn, ẹ máa pè é. Ṣé bẹ́ẹ̀ yìí ṣe pa wá tì yẹn? Imagine pé àwa la pa yín tì. Báwo lẹ ṣe máa feel?
Ọlọ́run ò ní pa yín tì. Ọlọ́run ọba ò ní pa yín tì. Kó dẹ̀ máa wo bí mo ṣe wà yìí. Ìjíjọ́ Friday báyìí ni máa gbààwẹ̀. Láì ṣe Friday gan, máa gbàdúrà àwọn ọmọ mi o. Ọlọ́run bá mi tọ́ṣiṣẹ́ wọn, máa ṣe aláàbò lórí wọn o, má jẹ́ rí ìbànújẹ́ lórí wọn o. Àti pé ẹ̀ ó yẹ káàánú mi ṣe ẹ̀. Ẹrù èèyàn méjì ló di tẹyọ kan tí mò ń dágbé kiri. Ẹ́
Mo ti gbọ́, mọ́mì.
ṣé ọkọ mi.
Ẹ wò, ẹ ṣáà gbìyànjú kẹ́ lọ yọjú sí dára sí mi. Ẹ mọ̀ pé mi náà busy.
Ṣùgbọ́n
Èmi náà máa wá time láti lọ wò ó. Ṣé ẹ ti gbọ́?
Ó ṣe o, kúkú lọ wò ó, ó dà bẹ́ẹ̀ kó lọ bá mi wò ó.
Kí n lọ wò, kí lẹ̀yin ṣe?
Ṣé bó ló fẹ́ lọ wò ni?
Ẹ so ẹ̀yin ẹ máa lọ wò lọ́tọ̀, èmi máa lọ wò lọ́tọ̀ ni o.
Ìwọ ṣáà kọ́kọ́ bá mi yọjú sí i. Ṣé ọkọ mi, ojú òní tiẹ̀ pẹ̀lẹ́ náà bá mi dáàbò bò ẹ́.
Àmín. Ẹ máa wo ọmọ yín o.
Jọ ẹ ló ń jẹ ńlé.
Màá?
Mo ní bóyá ẹ ló ń jẹ ńlé téèyàn lè jẹ.
Kí lẹ fẹ́ jẹ?
Ṣé pando yam wà àbí semolina?
Mọ́mì, èwo lẹ fẹ́ náà?
Kí ló ṣe ẹ́? Kí ló dé tó rẹ̀ ẹ́ báyìí? O sùn tẹ́lẹ̀ ni.
Mọ́mì, kí lẹ fẹ́ jẹ? Kí lẹ fẹ́ jẹ? Kí lẹ fẹ́ jẹ?
Ẹ pando yam ni mo fẹ́.
Poundo yam.
Ẹ irú ọbẹ̀ wo ló wà wà? Ẹ lẹ́fọ̀ọ́ rírò àti àbí ọbẹ̀ ẹlẹ́gùsí?
Ọbẹ̀ ó wà.
Ó wà. Sórí, bá mi bu ẹ̀fọ́ ẹlẹ́gùsí yẹn wà, bu díẹ̀ sẹ́gbẹ̀ẹ́, wà bẹ́ẹ̀ ẹ̀fọ́ rírò yẹn díẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Irú ẹran wo ló ṣe ó sáhán pọ̀ mọ́?
Mọ́mì, mo sọ pé nígbà tẹ́ ń bọ̀, ẹ gbọ́ wájú ọjà kọjá. Ẹ fa polybag ẹni fẹ́ wá kí ọmọ yín tẹ̀rí látijọ́. Ẹ fa polybag wá o, ẹ tún yọbọ. Nǹkan tó fẹ́ jẹ ní kẹ́ sọ fún mi o.
Sórí ìwọ ọmọ yìí tí mo ò fi láìkí rárá rárá nú ayé mi nìyẹn. Ah ah! Mo ti lè sìn ègún jù, kí ló dé? Débi pé màá jẹ oúnjẹ wà nílé mi, àwọn ẹran ṣàkìpọ̀ mọ́ gbogbo ẹ̀ ni mo sè é bí àtẹsẹ̀ ẹran. Ebi pa mí ni mo ṣe béèrè pé ilé ọmọ mi wà kí n jẹun. Ah ah, ló dẹ̀ ń pa mí lásọ̀ tó yìí. Ó bá ti ní kí n kó pọ̀ mọ́ sí báàgì ńgbà tí mò ń bọ̀.
Sẹ̀mó.
Mo ní pando yam.
Ok.
Ṣé ìṣe pọ́mọ ìtì lóyún ṣá?
Mọ́mì, mi ò lóyún.
Tó ń ṣe rádaràda yìí. Ah ah, tó fẹ́ fẹsẹ̀ rinlẹ̀. Èhé.
Sẹ̀mó.
Ah, ṣé tí ń dùn ẹ́ ni? Mo ní pando yam.
Mo ti gbọ́.
Ó ṣe ọkọ mi, ọmọ á tọ́jú ẹ o, agbára Ọlọ́run. Ah, pando yam tó rò mí tí ẹ mọ́ tó fi sínú ẹ, ṣé ó rẹ gbogbo ara mi? Ká ní mo káṣọ tí mo lè wọ̀. Ah, pẹ̀lẹ́, ká ní mo káṣọ tí mo lè wọ̀ dání ni máa ra dúró ni. Ah ah, ọmọ àti gbóná gan. Ó dẹ̀ ro yányàn, ó dẹ̀ ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ bẹ́ẹ̀ yẹn. Ah, ó ga o. Ẹ́
Mọ́mì, sẹ̀mó yẹn ṣe láìpẹ́.
kí ni ẹ? Ẹ sẹ̀mú kẹ̀. Ṣé ìṣe pé o po sẹ̀mú mọ́ iyán tó rò?
No.
Ah, iyán lèmi jẹ o, mi ń jẹ sẹ̀mú o.
Ok, ẹ ṣe láìpẹ́ àtọ́bẹ̀.
Ẹ ah, ọbẹ̀ yẹn dùn o. Ó ti gúdù. Ẹ bẹ́ẹ̀ ni ọkọ mi.
Ẹ tí wọ́n máa lọ. Ah, ẹ rà wá.
Ó ṣe ọkọ mi.
Mo rò pé ẹ ṣì máa sílé ìbàmí, ẹ máa bá wa ṣeré fún alẹ́ yìí.
Ah, wo mi ì máṣọ tí máa fi pààrọ̀ dání, mi lè sùn bí. Ní tètè máa lọ́lé mi.
Ah, ok, ẹ rà mà.
O
Yes, ìjọ́ wo ló tún di báyìí? Ìjọ́ wo ló tún máa wá kí wa?
àwọn tí àwọn kọ́sítọ́mà mi kan mọ́ wọn máa ṣèyàwó. Wọ́n wá ní kí lọ bá àwọn raṣẹ́ wá níbẹ̀ ni. Tuntun bá kúrò ńbẹ̀ yẹn, màá tún lọ sábìjàn torí ẹní tán fi máa ń ṣe ìyàwó tí ọkọ ìyàwó máa ń dọ̀bálẹ̀ sí yẹn. Àwọn máa ń ṣe ẹní yẹn tó máa yàtọ̀ ńgbà míì sáwọn ẹni. Bó dẹ̀ ṣe rí yẹn, Owó ẹ pé bíi owó tí máa fi ra bá bíi 25, máa dẹ̀ ta 450,000 ẹyọ kan.
Àwọn business yẹn máa ná owó gan.
Ah, ó ní mo ṣe ń sọ gbogbo ní fíìmù ranù tẹ́lẹ̀ ń ṣe tí ẹ lówó lọ́wọ́ yìí. Tẹ́ bá bẹ̀rẹ̀ iṣẹ́ alájàpá, tẹ́ ń ṣe òwò bíi tèmi, ẹ máa kawó bùsọ̀bùsọ̀ ni.
Mummy, owó máa wà nù movie. Owó wà nù movie gan. Tí owó yẹn bá dé tán, ṣe rẹ́rìn bó ṣe wà yìí, díẹ̀ ló kù fún. Tówó yẹn bá dé fún tán, ẹ̀yin gan ẹ máa ṣí Instagram, ẹ máa ṣí IG page.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Instagram ẹ kọ mọ́mì celebrity. Tẹ́yìn gan máa make owó from there.
Wo owó tèmi ń pa yìí, ó tẹ̀ mí lọ.
Ah!
Mo ti ẹ̀yìn wò pé mo fẹ́ advice ẹ̀ pé kó máa ta àsálà àbí kó máa tàtọ̀ màálù. Ẹ à owó burúkú ni ẹ àwọn ọmọ ẹ̀ sórí.
Ah, mọ́mì.
Tẹ bá ti bó àsálà yẹn, tẹ rọ́ sínú ke, ẹ wá bu fẹ́nígà sínú ẹ̀, ẹ fi ṣe kó má bàa bàjẹ́. Tẹ bá tó jọ, ó mọ ìtàn pàǹdì ẹ, ìtọ̀ màálù yẹn, àwọn alágbó máa rọ́ọ̀ṣì yín ni.
Mọ́mì mi tiẹ̀ wá òkè, mo ní inú entertainment industry lèmi náà ti ń ṣiṣẹ́.
Wo bí sórí àpọ́ gíláàsì tó ń tà ń bẹ̀ ni, àpọ́ gíláàsì torí yẹn kò ju ₦20 lọ. Tó bá lọ sígò tó ya fọ́tò ẹ̀ sára ẹ̀ tó ń tà kí ni?
Ẹ má pa mí, ẹ ti fọ́nì jù. Ṣẹ́rí mọ́mì, ṣẹ́rí mi mú wa òkè, salary mi ó pè mí. Èmi níṣẹ́ tèmi ṣe ní entertainment industry lèmi náà wà. OAP ni mí.
Kí ni jẹ́ OOP?
On air personality.
Ẹ̀ ń tọra yín ni.
Radio station mo ti ṣiṣẹ́.
Òwò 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 ló lè mówó wá. Ṣé ibi tẹ́ ẹ ti ń ṣiṣẹ́ nì tẹ́lẹ̀ ń sùn tó ń sùn lẹ́ẹ̀mẹ́wàá tí ò ní sinmi, kí gbogbo nǹkan dáa fún ẹ?
Mọ́mì, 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 ẹ jẹ́ n sìn.
Má wulẹ̀ sí mi ṣáà ṣáà ah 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 ah, ó máa kọ́ ba kò so. Ó dàbọ̀.
Ẹ mọ́mì, ó dàárọ̀ mà.
Ókè ọkọ mi, ókè o.
Yes ma. Kí ló ṣe é tó dàrú bẹ́yẹn? Kí ló ṣẹlẹ̀? Ẹ ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ torí jẹ́ first time ẹ̀yìn.
Mọ́mì o, ṣé mo rí mo pè ṣá.
By the time tó bá máa fi sùn, tó bá máa fi jí, gbogbo wàá rí bọ́kùn ẹ̀ ṣe máa rí, tó máa strong, tó máa wà òkè, gbogbo ara ẹ̀ báyìí, gbogbo ẹ̀ báyìí, ó máa nà dáadáa, ó ti yí ẹ̀. Mo mọ̀ nǹkan tó wá yà mí lẹ́nu nínú gbogbo ẹ̀. Ṣe láti ọjọ́ tí mo ti mọ̀ ẹ́, tèmi àti ẹ̀ ti jọ wà nílé yìí, o ò mú ọmọ orogun dání bẹ́ẹ̀ yẹn rí. Wo tó bá wo bó ṣe balance, ó mú dání dáadáa, mo dẹ̀ mọ̀ pé ṣe spirit ni because kò ń ṣojú lásán, ìwọ tó lazy bí wèrè. Ah, ọ̀rẹ́ mi, gbà gbà síbẹ̀, gbà síbẹ̀, ó ti rí pé eré lára, ó kàn smile ẹni àwọn mi. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Sweet. Ah,
Why can't you just be like me? Èmi ò mú ẹwà yìí, mo lè mú go méjì tí ò ní sí nǹkan kan tó máa mì mí. Wá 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 wá, kó bàtẹ́. Kó
spirit.
Ah! Lórí kí ló mú?
You na bad guy. I swear. All right, sir. I got to go.
No wahala na. Guy, I go see you tomorrow.
Sure now.
No fuck up o.
No, I can trust you.
No wahala.
Okay, Baba, my see guy. More of you now. All right. Play yourself.
Ọmọ mo wà pa.
So you gallant.
I gallant.
Sójú ẹ ṣe ń ríran.
Ah, you dey whine me. Mo ríran now, the thing just enter where e suppose enter.
Eh.
Ó débi tó yẹ kó dé, ó jókòó síbi tó yẹ kó wà ní.
Sílẹ̀. Ó valid.
Wọ́n á rí ọ̀kan dáadáa, dey see clearly.
Okay, now, kí ló rí sí bíbá yìí?
Ó make sense, ó make sense. Ọkọ̀ mix gbogbo ẹ̀ pọ̀ àti ẹ̀mọ́kọ́ tá a mú aṣáà dá sára ṣá.
Okay, jẹ́ sọ wá já ẹ̀. Ṣé ibi tó ń wo yìí? Primary ni. Everything ló ní stages. Eléyìí primary ni. I'll carry one enter another cabal wey be say if you reach there, you go bow. Anything, anything ló ń pò pọ̀ níbẹ̀.
Ah, hey, hey, you just dey dull me.
Gbà bẹ́ẹ̀.
Why you go carry me come this kind place? Ṣebí bẹ̀rẹ̀ lè yẹ kó gbé mi lọ. You think say I no get the charisma abi?
No. Exactly. Èmi wò pé ah, tí bá lọ gbé ẹ lọ bẹ̀ yẹn, tó bá lọ fọ́, ah, tó bá lọ jábọ́ fi pọ̀pọ̀, you don't understand? But èmi gan wá blame ara mi pé mo gbé ayé báyìí, ó dẹ̀ more than anything. You drink everything, you still stand gallant. Ṣé you get?
O wá ń fọ́nbù, o wá ń fọ́kọ̀.
Àwa bínú mẹ́lẹ̀.
Ó yá, jẹ́ ká máa lọ síbẹ̀ yẹn sìn, jẹ́ ká máa lọ báyìí.
Àìrọ́ máa yẹ ká ṣe bẹ́ẹ̀. You know wetin? Maybe enter there tomorrow.
You know wetin happen eh? Me, I wan go there wey be say if they just call action like this, wọn wà kọ́ dúró tán báyìí, màá sáré mother gbogbo, màá father, màá sister gbogbo. Gbogbo role ṣé Mi fẹ́ rí anybody, I no wan send anybody.
Ah, stress ní sùúrù, kí ló dé? Okay, jẹ́ fún ẹni word kan.
Oh yeah.
As in, let me give you a promise. Tí bá gbé ọbẹ̀ yẹn, tó bá po everything pọ̀ fún ẹ, tó bá dórí sí ẹ, tó bá mọ́dà ẹni character tó bá fún ẹ, pa mí.
I need my father, my mother, my sister, my uncle.
Let's go, let's go. Dúró, dúró, dúró.
Let's go.
So she dey drive.
Ṣé òun wá in government? Ọ̀gá wọlé jàre.
Ah, wàá gbà yìí.
A máa tún lọ síbi secondary, a máa lọ university, a máa lọ anywhere.
Wàá gbà yìí, wàá gbà yìí.
Tó bá ní ká tún máa lọ bòmí gan-an, àwọn máa lọ bòmí.
Wàá gbà yìí.
Wúrà tó máa dán, ó fojú iná kó tó dohun àpọ́nlé. Kí wúrà tó máa dán, ó fojú iná kó tó dohun àpọ́nlé.
Ibo ni rè? Close la wà yìí náà.
Ẹ inú close yẹn náà ni. Inú gate náà làwọn fẹsẹ̀ rìn débẹ̀.
Ó tí o. O lè expect kí n fẹsẹ̀ rìn lọ irú bíbá yìí náà. Star ni mí, mo expect kó wọlé, kó gbowó, kó dẹ̀ ra nǹkan tó fẹ́ rà fún mi ká máa lọ.
Pẹ̀lẹ́, star. Wo bí jẹ́ ń já ẹ̀. Ibi tó ń wò yìí, àwọn star tó ju tiẹ̀ lọ, wọ́n wá síbẹ̀ wá gbọ̀jà. Èmi gan ni máa bá wọn gbàǹgbà rẹ̀.
Pẹ̀lẹ́, aláwa ló ń gbára ga o. Tó bá mọ yìí mi, wọ́n mọ yìí mi gbòòrò.
Ọ̀rọ̀ ẹ̀tẹ̀ ti yé mi. Ṣòrí tọ́jà bá wọra tán, òní máa dó pè mí kó tó wá gbọ̀jà fúnra rẹ̀.
Ó dà, mo ti gbọ́, má bínú. Bọ̀ ṣòro pé mo save, má tẹ̀lé mi ṣá.
Mo mọ̀ ni ó sèèfù bì. Àwọn eruku láró wà bẹ́ẹ̀ yẹn. Ó sèèfù, ó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó ní bí mo sì mọ̀.
Ó yá. I'm safe o.
Kí ló wà?
Ọgbẹ́ yìí tọ̀ wá ní ìyá tó ń lórí ẹ̀ máa jẹ orí ẹ̀ tó pé yẹn máa pé.
Irúmọlẹ̀ agbáwo gbé fún action bàbá àgbàlagbà irúmọlẹ̀ tó fàṣẹ o ilẹ̀ ó ṣà ilẹ̀ agbáwo ó dà aláì kí ni kókó.
Àwa wọ́n mọ́ra sí. Ọgbẹ́ alájọ mọ̀ pé ó ní kókó sọ̀rọ̀ jàre.
Yépa gbé. Ó dà kí tún ni kókó.
Ó mọ̀ pé ọmọ ní kókó à fi mí lẹ́jọ́.
Ó yà kí tún ni kókó.
Ó bàbá bàbá ìjà o, ìwọ fúnra rẹ̀ mọ̀ pa láàfin bàbá ọ̀rọ̀ kò yẹ ká ní gbogbo ẹ̀ kó kún òun ní kókó náà o. Ọlọ́run jẹ́ ká máa ráyè ṣe láyé tá a wà ní. Kò sígbà tí mi jí sí mi ò rántí tó mo ráyè. Àbá sí Ronaldo ẹ̀ tí wọ́n bù sí i, Messi ló gbà wọlé.
Kí ló bá wá?
Wá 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 wá, fara ẹ̀ balẹ̀, kí ló ṣe àlàyé oníkókó yẹn? Action náà àti rí ọdúró rẹ̀ wà nọ́mà, fara ẹ̀ balẹ̀. Wà ètò mú wọlé ṣó mú wá fàlàyé tèmi náà báwo.
Aláìṣẹ̀ má lẹ̀ mọ́ mẹ́lẹ́ yìí ni.
Àlàyé mọ́mọ́ ẹlẹ́yìn ní àsàn.
Ọmọ
Ọmọ yìí ló wà nù dọ́là náà, ọmọ tó ń sọ́tọ̀ ń polówó káàkiri yẹn òun rẹ̀ lẹ́yìn náà.
Dọ́là tabulé wo?
Tabulé Amẹ́ríkà náà ni ọmọ
Abúlé Amẹ́ríkà ìwò lélẹ̀, èmi ò rí o. Èmi ò rí lè rí o, eléyìí nu dọ́là. Dọ́là bá wò.
Irọ́ òwe má dà pọ̀ wá láyé. Ó ṣe lórí tíátà rẹ̀ lẹ́yìn náà. Àwọn tó mú dúdú fún wa lélẹ̀ táwọn wò nu TV táwọn jókòó wò.
Ó ṣe rí tẹ́lì mi, àwọn tẹ́lì. Àwọn tẹ́lì mo yẹ kú gbogbo Orí ẹ ti burú.
Ọ̀sán.
Èmi ò rí o. Ọ̀tọ̀ ni tèmi wò, kún fáyà kun ẹ̀ lèmi wò. Àwọn fi jẹ mí nì. Kún fáyà kun ẹ̀ ni mo wò. Kì í ṣe pé kò fẹ́ de bọ́tì tán. Kún fáyà kun ẹ̀ ló ń já bọ́tì wọ́n bá mi. Kò fẹ́ pọ́nrọ̀ òdòrò.
Ọ̀sán.
Yá!
Ọlọ́run.
Mo ń bọ̀ láti bẹ̀rẹ̀ tó dúró báyìí mi mọ reason. Ọlọ́run gbọ́ kún fáyà kun ẹ̀ ó máa mi ṣe yìí. Kárí kìí ṣe kan tí mo ti gbé sára ni. Ẹ́ màá kàn á dà. Kí ló ń ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀, kí ló bá wá wéèrè kó sọ̀rọ̀ jọ?
Ọmọ ẹ̀lẹ̀ yóò sọ fún mi pé tóun bá ti wà lórí sẹ́ẹ̀tì òun fẹ́ máa mú gbẹ́lẹ̀, òun fẹ́ máa mọ́dà ní kárátà, pé òun fẹ́ máa ok màá mú ẹ wá sábẹ́ tè lọ́dọ̀ action bí aláya po kẹ́míkà pọ̀ fún ẹ everything adé máa lọ bóyá jẹ́ kó lọ.
Ní tíátà wọn ló fẹ́ fi sára, lẹ́fù wo ló fẹ́ fi mú?
High level sir, kí n lè máa rí ọ̀kan.
Kó máa wò straight.
High level ló fẹ́ fi gbà. Ok, kò sí wàhálà nílé ìwọ ní ká fún.
Aláyẹ̀ kò bá po ogun ẹ̀kọ́ kẹlẹ̀ gbélé lọ́wọ́ kó dẹ̀ máa.
Gbójú. Tẹ bá fẹ́ máa po gbogbo wèrè yín kàn, ẹ lọ pò ń tà. Ó yẹ science student tẹ́ ń ṣe ẹ ṣe ń tà.
Ẹ rà lẹ́gbẹ̀gbẹ̀ títì kẹ́pọ̀ gbogbo ẹ̀ papọ̀. Àmọ́ nù bí ibi tó ti ń manufacture ẹ̀ rèé, kò yẹ ẹ̀sìn laboratory gangan òun la wà yìí.
Ọlọ́run.
Tí bá gbèlú lára eléyìí á fọ́ dànù.
Ilé kẹ́mísítì la wà yìí.
Eléyìí.
Ó dára, ẹ ṣe kọ́kọ́ fún mi, ẹ jọ. Bó ṣe wà, ẹ bá mi ṣe tó yẹ pé a máa yánu orúkọ yín jẹ́ nǹkan tẹ́ máa gbé fún tó yẹ pé tó bá ti ń pàṣán báyìí, a máa mú ọ̀dà ní kárátà.
Àbó lórí burúkú ni àbó jáwé ni. Ń gbọ́ kí n gbéra mi wọnú ẹ̀, Kẹ́mi wọ kí n wọnú ẹ̀ bí mo ṣe gùn tó yìí, ṣó o lè dá gbà mí? Wọ́n bí iye ẹ̀dá ẹrú ẹ̀ ò gbé. Àwọn tó jẹ́ ìyá aláìyá ẹ̀dọ́ ti wà nù iṣẹ́ yìí gan, ẹrú wọn ò gbé kí n wọnú ẹ̀, àbó ń ṣí èrè.
Ẹ kò sí wàhálà, bọ̀bọ̀ dídé. Má fún gbogbo eléyìí, tó bá fún gbogbo eléyìí àbọ̀gọ́ òun ló gbé báàgì dé bí wọ́n máa bá gbé lọ ní o. Wọnú ilé kó bá wá àwọn kan. Ọ̀wá àwọn kan díẹ̀ kó yẹ. Wo bí fún ní 2.2.
2.2.
2.2 kékeré.
Ṣé ẹ gbé 2.2?
Lọ fún 2.2, àbẹ̀wò lẹ́jọ́ wèrè gan.
Wèrè olóṣì lọ́wọ́.
Olórí burúkú ó ti rọ́mọ aṣièrè pọ́n bó òrògbò.
Irú ẹ̀rọ pé irú eléyìí rè.
Gbaná jọ kiss me, kiss me.
Jáde ẹ̀wọ̀ iṣẹ́ jágbọ́sẹ̀
Kan kiss me. Kiss àlàyé. Kan kiss me.
Ah! Olórí burúkú lọ́wọ́ yá.
Wúrà tó máa dán, ó fojú iná kó tó dohun àpọ́nlé.
Take the phone. Eh?
Ó fojú iná kó tó dohun
Báwo la yẹn ṣe máa ṣe báyìí náà? Eh? This 12 o'clock. Ká máa ti shoot. Eh? Ah, my director.
Ó ga o. So kí lead role má ti dé sórí set ní 12 o'clock.
I wonder.
Ṣé ẹ fún lówó ni?
Ó gbowó.
Ṣé lady fẹ́ baṣẹ́ jẹ́ fún mi ni?
My God. Ṣebí tí èèyàn bá ní any problem àbí tó bá yẹ pé bí wọ́n wá síbi kan àbí bí àwọn kan ṣẹlẹ̀, ṣé bá tiẹ̀ gbé kọ̀ lẹ̀? Ẹ́ àti 8 o'clock ni mo ti ń pèpè gbé kọ̀.
And I'm very sure she must be in another set.
Ah, tó bá ṣe yẹn, àwọn fẹ́ tẹ̀ ni. Ọlọ́run fẹ́ tẹ̀. Ah, my producer.
PM, how far?
Kò tí ì gbé.
Well, kò lè jẹ́ threat fún mi, but ṣé ti send text message sí ṣá?
Mo ti send text, kò reply.
Ah, mo ti pe Fèyíṣará kó wá take up role yẹn as soon as tí Fèyíṣará bá ti dé. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀, àbí?
I think that will be better o.
Àbí?
Ẹ jẹ́ ká lọ, kí là ń dúró ṣe.
Ah, hey.
Kò sí problem gbà yẹn, tó bá yẹ pé èèyàn náà ẹ ká change ẹ.
Yeah, I think it's better that way. Ẹ jọ̀ọ́, ṣáwọn èèyàn ti jẹun?
Ah, everybody's jẹun.
Okay, kò sí problem.
Everybody's jẹun.
Director, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n rí yín.
If you believe, if you believe, if you believe, you will do all things. If you believe, if you believe, if you believe, you will do all things. Never feel intimidated, 'cause you are a champion. If you believe, you will defeat. Ohun tó rí lórí, ohun tó mọ̀ ló mọ̀. Ohun tó bá fẹ́ fáyé ẹ ló máa rí. Má jẹ́ kéèyàn kankan sá fún ẹ kò lè ṣe é. Yé ṣàfarawé torí pé farawé kan ò dáa. If you believe, you will do all things. If you believe, if you believe, if you believe, you will do all things. Má ṣàfarawé torí pé àfarawé ò dáa. Don't let anyone tell you that you cannot do it. If you believe, if you believe, if you believe, you will do all things.
Eh? 56 missed calls. Osmond, ń gbà mí. Mo kò sí, jẹ́ kò sí, mo ti gbowó ẹ̀.
Hello. Producer, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Jọ̀ọ́, má bẹ̀ mí, má bẹ̀ mí. Owó mi ni kò dá padà fún mi. Mi ò fi pé mo hold any apology or explanation. Did I? Owó mi ni kò dá padà fún mi o.
But producer, ẹ bá tiẹ̀ calm down kẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹnu mi.
Mi ò fẹ́ gbọ́ nǹkan kan ni. Torí pé a dúró díẹ̀ títí di 2 o'clock lọ́sàn-án ká tó bẹ̀rẹ̀ iṣẹ́. We called your phone more than 100 times. You refuse to pick your call. Even PM gan ó tún send text message. No reply. So ó yá, sọ fún mi, kí ló fẹ́ sọ fún mi tó fẹ́ kí n believe ẹ? Just refund my money. Owó mi ni mo need.
Okay. Is that all you want? Your money?
Yeah, that's what I want.
Paste me your account details. I'll send you. And here is the script.
Thank you. Good.
Thank you.
I want my money. Ace. Today. I want my money.
Send your account details. Thank you.
No problem. Sure, ẹ bó ṣe rí.
Tí ẹ wà sọ́rí fún nǹkan tó ṣe rárá. Nǹkan kan ṣọmọ yìí.
Nǹkan ń ṣe. Tó bá yá, orogún ìyá wọn tí ò rí tí wọ́n rò láti kókó lọ́ọ́ máa ń ṣe wọn.
Excuse me. Sorry, sorry. I'm not talking to you. Producer, ẹ bá mi send account details in so my list.
Kò tiẹ̀ wà remorseful rárá. Filẹ̀. Ìgbà tó bá máa fi ṣe káàkiri one or two three location, wọ́n á ti mọ̀. Ìgbà mélòó láyé fi ń lòyàn pàtì bí aṣọ tó gbó? Ẹ filẹ̀. Ish. Wo jọ, ẹ jẹ́ àṣẹ tiwa.
Ẹ wo, ẹ ṣe kí àìjọ. Ẹ ò ṣe kí mi kàn.
Ok, ṣó ti ní ìdíwá lórí set ni? Ok, à ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀. We are coming.
Be like Mercy Johnson, just for the world to know that I'm a star girl.
Orí gbogbo eléyìí tó wà wájú, ó le ju gbogbo eléyìí tó máa ń já sára lọ tẹ́lẹ̀. Ajẹ́bí idán, àfòbí ẹyẹ, adúbí ìlú dùndú, àwọn ní gbogbo eléyìí tó wà nílẹ̀ yìí. Eléyìí gangan lè máa ń pè ní akọ́mọ nífà ojú àlá, nítorí kò sí nǹkan kan tó fẹ́ rántí tó ò ní rántí. Gẹ́gẹ́ bí iṣẹ́ tiẹ̀ tó ń ṣe ń sìn, tó bá gbé script ní ẹ lọ́wọ́ báyìí, kò yẹ ò ní láti ṣí wò. Wàá kàn máa sọ from page one to the end ni. Wàá kàn máa kà lọ, wàá máa kà lọ, wàá máa kà lọ, gbórí àá máa ṣiṣẹ́ gan.
Èwo ni mo lè lò? Jẹ́ pé tó bá kọ̀ ti fún mi ní script bẹ́ẹ̀ ṣe sọ yín pé mi ò tiẹ̀ ní ṣí pé màá mọ̀ nǹkan tó wà ń bẹ̀. Tó bá kọ̀ ti pé action báyìí, màá kọ́ máa rí mẹ́mọ̀ mo máa ṣe máa because iṣẹ́ wọn yẹn ó já wèrè gan, èèyàn tí ò bá ní memory ò lè rántí nǹkan kan o.
Olómi lélẹ̀ gbẹrẹ fúwà tó ti yẹ olómi yìí sìn báàrò pẹ̀lú nǹkan tó ń rí, kí ló rí? Ní gbọ́ syringe tàbí òun ni nǹkan wà nù ẹbẹ yẹn lọ́wọ́ kan tó bá bù sí ẹ lára, iṣẹ́ lọ nìyẹn. Ilé ìgbẹrẹfu yìí, wọ́n máa ń fin bíi tábà ni. Nǹkan tí wọ́n wà pè ní crack, tọ́wọ́ ẹ̀ bá ba crack àbọ̀gbọ́, gbogbo ọpọlọ ẹ̀ máa tanná lẹ̀ ní àzìn nǹkan tó ṣe nígbà tó wà ní year one, ọmọ ọdún 1, ọmọ ọdún 2, ó máa rántí o, ó máa rántí. Ẹni kọ́kọ́ nù ẹ́ rí, ó máa rántí.
Ok, action. Èwo gbogbogbogbo ló ń ṣiṣẹ́ tó máa ṣiṣẹ́ kíákíá nù wọn ni mo fẹ́.
Kò sí wàhálà, mẹ́tẹ̀ẹ̀ta náà ló máa lò, wá máa wo ètò bẹ́lẹ̀dá ẹ̀ mú ni. Èmi advice ẹ pé kò try mẹ́tẹ̀ẹ̀ta náà, àti crack àtẹlé àtolómi àti gbogbo ẹ̀, kò try gbogbo ẹ̀. Filẹ̀ má jò bẹ́ẹ̀, tó bá bẹ́ bẹ́ẹ̀ gbèsè ní mi ní bẹ́ẹ̀ rẹ́rìn wọn o, mo lè fẹ́ ṣẹ́ gbowó àìrọ̀.
Kó lè tètè yá, ẹ jẹ́ ká lọ bíi mẹ́ta ilé. Ṣebí is injection now. Just ẹ fún mi mẹ́tẹ̀ẹ̀ta.
Ó ti fẹsẹ̀ rìn lórí Tomiland Bridge rí?
No, no drive.
Ó rìnrìn lórí ẹ̀.
No.
So mo fẹ́ kó máa imagine pé tó bá fẹsẹ̀ rìn, tó ń wo mi ní left and right ẹ, tó bá jẹ́ right ló pick, kó kàn máa wo mi ní right ẹ báyìí, kó dẹ̀ máa ríra ẹ nínú omi ẹ̀. Báwo ló ṣe lè escape?
Not possible.
It's not possible, so má gbà mẹ́ta. Lu ẹyọ kan iná, ṣé ẹyọ kan ló fẹ́ ká try wò? Ó ní iye tó bá dé o.
Nine.
Ó ní iye tó bá dé o gẹ́, ó ní iye tó bá dé o, ẹ kò sí wàhálà.
I wanna be Genevieve.
Okay,
I wanna be Jennifer.
Ó nìyẹn.
Oh, for the world to know I'm a star girl. Yeah.
Your skin is soft. So mò ń gbà ju àbí? Ohun tèmi wà ni mò ń wà.
Just for the world to know that I'm a star girl.
Ti já. Ẹ máa ń get ẹ̀ ń sìn ẹ̀ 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 ti rí side ẹ̀. Okay, let me pick another one. Ti já. Okay. Oh.
Makeup.
PM.
Ẹ kí ló ń dúró ṣe yí báyìí? Ṣé o ti ṣe makeup fún pèmí sí ètò yìí?
Ah ah, make up àti ìgbàlá. Mo ṣe make up tán tipẹ́tipẹ́.
Ẹ kí ló wá dé tí ò bọ̀ sórí tẹ́tì ń gbà yẹn?
Èmi ò mọ, ó lóun fẹ́ rest.
Ó fẹ́ rẹ̀, kí ló máa ń ṣàwọn girls náà?
Ibi lẹwà.
Kí ló ṣe?
Wá lọ wọ artist yìí.
Artist èwo nínú wọn?
Pè mí síre.
Ẹ kí ló ṣe pèmí síre?
Ẹ ṣàjàlẹ̀ wá lọ wò ó.
Mo ń bọ̀, jẹ́ kí n sáré yọjú sí.
Ah, ẹ jẹ́ ká jọ lọ.
Yeah, ẹ wo, mo ti ṣe tán o.
Mo ń bọ̀, mo ń bọ̀, ní sùúrù, jẹ́ kí n sáré yọjú sí pèmí síre náà.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀ ṣẹ́.
Pèmí síre. Pèmí síre. Pèmí síre. Pèmí síre. Wind down.
Kí ló ṣe wọ́n?
Ah. Mo dáràn. Pèmí síre. Oh. Ah, ó tún ṣe ń bí lọ́wọ́ mi pé ṣe ti.
Ọ̀.
Sin what? Ṣé inú Báíbù ló ti fẹ́ mú sin jáde ni? Wọ́n sọ̀rọ̀ sin, ó lọ gbé Báíbù jáde. Máa kà á náà. Ṣé lẹ́nu sísìn tí mo fi ilẹ̀ sí ibà tí mo kàn ní kí n wọlé lọ kí n lọ wo nǹkan tó ń ṣe, òun ló ti sá ṣe ẹ̀ léṣe sí ibà yá mi.
Kí ni ẹ wo gbogbo lè tẹ̀tẹ̀ ń ṣe kò tiẹ̀ ṣe kó ní àtẹ̀mí rárá. Torí mo sọ fún producer, mo ní bó ṣe wà yìí, ó máa ń jọ́ gàngàn. Ṣé yóò rí pé ó ti yó báyìí? Ẹ rí pé ó ti yó báyìí. Ok.
So wọ́n yẹn máa ń mú káàkiri leléyìí àbí?
Ah ah. A máa lo 10 days ní ìbàyìí. 3 days máa di 10 days níbí ìbàyìí.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣé orí wọn tiẹ̀ tẹ̀lé mi, ṣé o ti gbọ́? Tẹ̀lé mi, tẹ̀lé mi.
Ah, ọ má ṣeré ẹlẹ́ṣẹ̀. Ẹ ìwọ náà mo dẹ̀ máa sọ fún un.
Ó tán. Ìgbà rẹ̀ gà ló jẹ́ wọnú mọ́tò ẹ̀, àwọn tó ń pa wọn ò lè pè é sí ẹ̀wọ̀n tí ẹ ti bàjẹ́ rẹ̀ sí ìwé ní wọnú mọ́tò ẹ̀ lọ́gbọ́n lọ sùn fún bí ẹ kó o jọ. Díẹ̀ ẹ jẹ́ wá, ẹ̀yin lẹ́gbẹ́kùn wa o, kàwá mẹ́kùn yìí kò.
Mọ́mì, ṣé wàá pọ̀ mà? Mo wà yín kọ́. Mo ní ìdí ọ̀pọ̀ yín ni wà. Ẹ jọ̀ọ́, ẹ yá mi ní ₦50,000, mo ní ìdẹ lónìí. Má dá padà mọ́ gbogbo èyí tí mo ti yá. Má dá padà, má dá gbogbo ẹ̀ padà fún yín. Ẹ ṣé wà. Ok, ẹ send ẹ sínú account mi, ẹ ṣé wà.
What's up? Kí ló ń ṣẹlẹ̀? Ah, ó rẹ̀ mí mẹ́. Ṣé bó sọ pé òun lọ location ni?
Àwọn pípọ̀ yóò padà pè mí mọ́ ni.
Ẹ̀ẹ́. Bóyá fuck up ṣẹlẹ̀ ní location. But kí ló ṣe?
Kò sí nǹkan kan.
O sure?
Kò sí.
Ah, ilé tó kàn ń kò yé mi sí.
No, yà mo rí àti nǹkan kan ni.
Oh, anyway, mo ní kí n sọ fún yín pé giant ti padà bọ̀ sí. Yeah.
Ìgbà ọlọ́pàá ẹ̀.
Èmi yìí nígbà tí mo wà níbi iṣẹ́ mi.
Congratulations.
Thank you.
Mo máa miss ẹ o. Mo miss ẹ gan.
Èmi náà máa miss ẹ, but o sure pé wà okay?
Mo I'm fine.
I'm not sure.
I'm alright. Sure, okay.
Mm-hmm.
There's food in the kitchen.
I should go.
No. You don't have anything.
If you believe, if you believe, if you believe, you will do all things. If you believe, if If you believe, if you believe, you will do all things. Never feel intimidated, 'cause you are a champion. If you believe, you will defeat. Ohun tó rí lórí, ohun tó mọ̀ ló mọ̀. Ohun tó bá fẹ́ fáyé ẹ ló máa rí. Má jẹ́ kéèyàn kankan
Wọ́n ní kò jẹ́ kémi mọ̀ pé ikú ló daṣọ borí. Àwọn wèrè mọ́tò kan wà tó jẹ́ kó kàn máa ṣe gbàgbà gbogbo lójú ni tó bá gbọ̀n báyìí. Ó máa máa gbọ̀n bí bẹ́ẹ̀dì orí burúkú sílẹ̀. Àlàyé farabalẹ̀ gangan ni o. Ó fa ẹ̀ balẹ̀ dáadáa ìwé mọ́tò ìdá. Ga o. 22224. Ok. Kò sí wèrè. Ó yá gbà, ó yá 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 fún ní kọ́kọ́rọ́. Ó yá mú fún un. Wá mo farabalẹ̀ náà, kí ló ṣe ẹ̀? Wọ́n bí máa gbọ́ mi. Ọjà tí wọ́n fẹ́ gbé fún ẹ̀ ń sìn ₦200,000 ni. Ọjọ́ tó dá tó sọ wípé ó máa pé wá, ìwọ lọ kọ́lẹ̀ sílé. Tó bá ti lé lọ́jọ́ yẹn ò ní gba mọ́tò ẹ̀. Mọ́tò ẹ̀ ti lọ nìyẹn o. Ìwé ẹ̀ wà bí kọ́kọ́rọ́ wà bí ó lọ nìyẹn. Tọ́lọ́pàá bá dẹ̀ mú ẹ, tó bá bí yàrá kú yẹ dà, kó sọ pé ó mọ bí. Gbọ́jà fún un. Kò sí wàhálà. Ìwé mọ́tò ti wà bí kọ́kọ́rọ́ wà bí. Kò bá jẹ́ mọ́jà kó kó sí mọ́tò lẹ́nu kí ẹ̀ ń gbogbo ọpọlọ àtàyẹ mọ́lẹ̀. Èmi máa sápè ọ̀rẹ́ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀fẹ́ ní gbé kíní fún mi.
Daddy, ẹ má bínú sá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé mi ṣe irú èèyàn bẹ́ẹ̀ o. Ó wáyé bẹ́ẹ̀ ni. Rárá o, ọdún 2 kẹ̀. Ọdún 1 àti oṣù 4 màá ní sà. Ẹ má bínú. Màá rí yín sá, ẹ jọ̀ọ́. Ẹ kàn fún mi nígbà díẹ̀, ẹ jọ̀ọ́. Ó dà, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé sà. A ní kẹ́ má bínú sà. All right sà. Ó dà, ó dàbọ̀.
Ṣé mo lè bá yín sọ̀rọ̀? Àǹtí, kí ló ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Because mi understand bó ṣe ṣẹlẹ̀ sí yín, kí ni problem yín? Kí lẹ̀ ń face, ẹ sọ fún mi.
Àbúrò, ó lágbára. Mo ní ìdánwò ni. Àbí ṣo lè rówó yá mi?
Rówó ya yín kẹ̀? Ọlọ́run ò ní jẹ́. Orí yín ò ní padà dìde láéláé. Ẹ ṣé ẹ̀yin ò mọ̀ pé senior colleague lẹ jẹ́ sí mi ní industry? Ẹ̀yin tẹ́ máa raṣọ fún mi, tẹ́ máa fún mi lówó tèmi náà fi máa ń look good. Ẹ wá ní kí n ya yín lówó. Ẹ wò á ti ṣe fẹ́ gbọ́, role model lẹ jẹ́ fún mi ní industry. Ìṣòro tó bá wà ńbẹ̀ gọ̀gọ̀ ni kẹ́ sọ fún mi, bóyá mo lè help yín, bóyá mo lè mú yín jáde lé lórí.
Bọ́lá, jọ ìrí torí mi ṣé mo jẹun tó níṣòro? Mi ò níṣòro.
Ẹ àǹtí, ẹ kàn sọ pé ẹ níṣòro ni. Àwọn èèyàn sọ̀rọ̀ yín dáadáa ní industry, wọ́n ò sọ̀rọ̀ yín dáadáa rárá rárá at all.
Nǹkan tó bá wù wọ́n kó sọ, nǹkan tó bá wù anybody ni kó sọ, kó fi ẹnu ara ẹ̀ sọ. Ẹni tó bá sọ̀rọ̀ mi láì dá, Ọlọ́run máa bàjẹ́. Ẹni tó bá bà mí jẹ́, Ọlọ́run máa bá mi bàjẹ́.
But nǹkan tẹ́yin náà ń ṣe nowadays tó fa káwọn èèyàn má máa sọ̀rọ̀ yín dáadáa, bóyá kẹ́ stop ẹ̀ so that wọ́n lè máa sọ̀rọ̀ yín dáadáa.
Ok, o ṣé, o ṣé Bọ́lá. Jẹ́ ká sàn nǹkan mi. Ṣé mo rówó yá lọ́wọ́ ẹ̀?
Ẹ bí èlò là ń sọ̀rọ̀ pẹ̀?
Owó tí mo nídìí pọ̀ gan-an o. Bí èlò ló ní tó lè yá mi nísinsìnyí?
Tí mo bá ya yín ní ₦30,000 ńkọ́?
Ẹ ó lọ. Ṣó ó wà lọ́wọ́ ẹ̀sìn sáré mu wá?
Kò sí lọ́wọ́ mi.
Transfer náà. Ó ṣe 0053.
Ẹ ṣàfarawé ká má lọ tẹ́ ẹ ṣọ́ra ṣọ́ra o.
Oyè dà mí láàmú wọ ọmọ ìfi mí sílẹ̀. Ah, fi mí sílẹ̀, ọjà òyà kò sówó lọ́wọ́ mi. Ah, ó ní kí n ti rí 50,000 sìn. Mo máa ti rí 50,000. Wo okùn lọ́rùn mi jàre. Gbogbo owó tí mo ti yá ẹ ní ìṣe yá mi lówó, yá mi lówó, yá mi lówó yìí, 500,000 ti bá lọ, ṣó o dá padà ni?
Mọ́mì, kí ló ṣẹlẹ̀? Kí ló mú yín tẹ̀ ń pariwo?
Ah, má kígbe. Bó ṣe ń wò mí, tó bá túnú báàgì mi, tó bá bá ₦50 ń bẹ̀, pèrò lé mi lórí, kò gbé táyà sí mi lọ́rùn kan sun mí lóde kù. Bẹ́ẹ̀ ni.
500,000 tẹ̀ ń sọ yẹn, mo máa fún yín, ó jẹ́ 550. Máa fún yín.
Ǹjọ́ ǹjẹ́ òní wọ́n fẹ́ ráyè rí fún mi? Ìwọ tó gbódìdí mọ́tò ẹ̀, bóyá o lọ ta, o lọ fi ṣe fíìmù àbí nǹkan kan ni, tó rí mọ́tò lò mọ́, tó jórí ọ̀kadà ló ń fò kiri yẹn, lèmi máa tún wá kó owó tèmi fún. 500,000 ò rí mú wá, o tún máa gba 50,000, sátún di 550. Òun calculate ẹ̀ pé 550. Èló ló ta mọ́tò ẹ̀? Kí ló fowó ẹ̀ ṣe?
Mọ́mì,
Kí ni?
nígbà tí mo ti ń fún yín kọ́.
Ọmọ dáadáa ní ẹni tì yẹn, ó fún mi bó ṣe mọ tó ṣẹlẹ̀. Àdàbà mi ní ilé oúnjẹ jẹ kù fẹ́ yẹlé ẹ̀ báyìí. Ṣe ló yẹ kémi máa jẹun tó kété bá dàgbà báyìí, á kọ́ ọmọ ọmọ ẹ̀ méjèèjì sẹ́nu báyìí, á máa mú ní pọ̀npọ̀n. Ìyẹn ni kémi máa ṣe, kì í ṣe pé bí èyí tó fẹ́ gbé wáyìí. Tó bá ti ṣe tán, tó bá ti ṣe tán nínú ilé, kó bá mi tilẹ̀kùn.
Mọ́mì, ìgbà tí mo ní mò ń fún yín náà. Mọ́mì, ìgbà tí mò ń lówó mo fún yín. Kíkọ̀ yá mi 50.
Ìgbà tí ìwọ lówó fún mi, èmi ò náwó tí ìwọ tí wọ́n fi dàgbà. Wọ ọ̀gbẹ́ni, mò ń lọ bí iṣẹ́ mi jàre.
Ẹ fẹ́ fi mí lẹ̀ sínú ilé.
Tó bá ti ṣe tán, kó bá mi tilẹ̀kùn. Ẹ́ òrò má bọ̀. Ìjọ́ kìíní àná tó wá mi wálé tí mo ní kó tilẹ̀kùn, ó yí kọ́kọ́rọ́ sí ká lọ gbé báàgì ẹ, gbé báàgì ẹ, gbé báàgì ẹ, kò tẹ̀lé mi, màá drop ẹ. Tó bá yára ẹ dé nìyẹn, ta mọ́tò lọ fi ṣe fíìmù. Ṣé bọ́n yẹn ń ṣe ilé ayé nìyẹn? Mo sọ fún ẹ, ẹ̀kọ́ o lè change design ẹ̀kọ́, kò bẹ̀rẹ̀ sí ní ta pa popular. Ọ̀rọ̀ àsálà tí mò ń bẹ́ ẹ sọ yìí, mo ń ráwọn tó ń ta ni. Ó bọ́ jẹ́ ẹ lọ máa gbé ẹ. Màá wò bóyá bàbá làtí alájọ pápá ẹ̀ bá ti jiná, a lè fún ẹ lówó.
Òkí ló wá dé tó wá pè mí ní pé ìjàyà bẹ́ẹ̀ ni?
Sister, ẹ má bínú. Actually, mo need 50,000 and mo wà lórí set. Mo ń yaṣẹ́, so mo wà cash trap. Mọ́mì ti fún mi ní ìwọ̀nba tán lè fún mi tí mo kàn ní just ₦50,000. Wọ́n á dá padà fún yín ní month end, ẹ jọ̀ọ́.
₦50,000, owó ńlá ló bèrè yìí. Èmi ò ní ₦50,000. Ìgbà tí ìwọ náà wọlé, o ṣáà rí bí gbogbo ṣọ́ọ̀bù ṣe rí, kò sọ́jà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Bí èlò lè wá yá mi, má dá padà, sister, ẹ jọ̀ọ́.
Wo owó tí mo wà yìí, mi lè rí ju ₦10,000.
10,000, ẹ sọ́n di 20. Máa fún yín.
Èmi sì rèmi ìlówó lọ́wọ́. Owó náà kú ojú ẹ̀ rí gbogbo ẹ̀, wo bí gbogbo ṣọ́ọ̀bù ṣe rí, kò sọ́jà látàárọ̀. ₦10,000 ni mo ní tí mo lè fún ẹ.
Ẹ yẹ kó wá, ẹ kó wá. Sister, ẹ dáhùn, wọ́n wò lọ́wọ́ kò sáré wá gbà ní. Sister, ẹ dáhùn.
Bóyá gbà.
Sister, ẹ ṣe máa wọ́n máa rí yín níta.
Wá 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 wá. Ìgbà wo ni fíìmù yẹn fẹ́ jáde ńsìn?
Ẹ ó máa jáde, ó máa jáde ní ọdún yìí, kọ́dún yìí tó parí. Tó bá ti jáde máa fún yín síbi. Sister, ẹ jẹ́ kí n tètè máa lọ, máa pè yẹn ṣe.
Make sure kó mú wá o, torí èmi náà fẹ́ wo o.
Mo ti gbọ́.
Kí ló ń ṣe Pèmísíre lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Pèmísíre tí mo mọ̀ máa ń ṣe báyìí. Ṣé kò ń ṣe pé nǹkan ń ṣe ọmọ yìí? Ẹ jẹ́ n pé sister mi.
Just for the world to know that I'm a star girl.
Hello, sister.
Zobo, bá mi bá àlàyé sọ̀rọ̀ náà.
Ǹbẹ̀ bọ́lá aláyé kì í gbọ́ kì í gbà. Ọ̀rọ̀ àṣọ̀bọ̀ yẹn wà yẹn, owó lọ́wọ́ ẹ̀yìn lẹ̀ ni.
Ẹ tó lè bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ti mú wá yìí.
Wá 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 wá. A sọ bẹ́ẹ̀ mọ́ o. A sọ bẹ́ẹ̀ mọ́ o. Wo bí tó bá fi ànábì tó bá fi bẹ mọ́ mọ́ àbọ̀gbọ́, èmi ò ní gbọ́, mi ò dẹ̀ ní gbà. Ògún ni mí, wọ́n ń jògùn lówó, owó lọ́wọ́, ẹrù lọ́wọ́ ni. Àbọ̀gbọ́, tó bá mọ̀ kó fẹ́ jọjà bí kókó wà ní kò simple, kò sí kankan bẹ̀ mọ́, ó ní ẹrù ló wà nílẹ̀ yìí.
Action.
In my body o.
Action.
In my body.
Báwo ló ń ṣe báyìí náà? Ọmọ ẹ lọmọ yìí náà má jojú ẹ náà.
Ọmọ tèmi ló ń jọjà bí pé ká sọ pé Doyin.
Kò ń ṣe yẹn.
Àbí ká ń dọlá pọ̀.
Kò ń ṣàwọn yẹn ni mò ń sọ.
Mọ́tọ́lá.
Kò ń ṣà gbogbo àwọn yẹn ni mò ń sọ.
Báwo ló ṣe ajọ́ ọmọ mi tó ń jọjà?
Eléyìí ọmọ ẹ nínú ayé ni. Ibà náà ló ti ń jọjà láti ilẹ̀ wa. Ọjà rẹ̀ tí wàá jẹ́ ǹsìn ó máa gbá ni náà. Ó ṣàmọ̀ ó ti náwó, ó ti nára, ó ti ná gbogbo nǹkan tó ní lórí ọjà yìí náà. Kò dẹ̀ sẹ́ni tì ń lẹ̀ mọ́. Òun ló dẹ̀ ti ń ṣe wọ́nranwọ̀nran yìí.
Adúnní tó bá fẹ́ jọjà kó fi nǹkan dúró ó tán.
Simple.
Àbí action.
Ó ti sọ̀rọ̀ náà.
Alaye, calm down. Action àti mọ́tò àti gbogbo electronics tó wà nílé ni mo ti filẹ̀ fún ẹ. Wọ́n ti ẹ̀ wo ṣe fún mi pé kọ́sítọ́mà dáadáa ni mí, kò fún mi ní ẹyọkan ẹ̀ kókò sáré fi sí mi lára. Jọ.
Àdùnní tó gbọ́rọ̀ tí wèrè sọ ẹ̀ ń sìn. Ṣé gbọ́kọ̀ tí ìmọ̀ ọjà ó ti sọ̀rọ̀ òṣì? Ṣọkọ fẹ́ kí n sọ̀rọ̀ ni àbí? Njọ́ nǹkan bó ṣe wà ń sọ èyí jẹ́ mi 220. Ó jẹ́ mí lówó náà. Gbogbo àwọn ọjà tó kólẹ̀ ńgbà mi à ò rí ta tán. Ìmí ìwà bẹ́ẹ̀ tí ò kì í ká o.
Ọ̀ Kamui, Kamui.
Kábírí ẹ̀ wò ni èló ni mo ta? Èló ni mo ta?
4.5.
Mo kàn gbẹ́nu dákẹ́. Ó tún ṣàlàyé.
Ìwọ tó ti jọjà 6 million bí, ó ṣí ere ní. Wá ònìyẹn tó bá mọ̀ kó fẹ́ jọjà ń bí o ìfẹ́ jọjà lálẹ́, wọ́n máa kó tí alẹ́, wọ́n máa kó bẹ́ẹ̀dì lẹ̀, wọ́n máa kọ́ṣọ lẹ̀, wọ́n máa kó gbogbo nǹkan tó wà nílẹ̀ pátá.
Action. Kó lọ kó bẹ́ẹ̀dì àti iṣẹ́ àwà. Ẹjọ́ kí ló dẹ̀ máa fi sùn? Ṣé kó máa fẹ́ ní sùn ni?
Kò sí wàhálà, ọmọ awẹ́gbére ẹgbẹ́ ẹ̀kọ́ ni ẹjọ́ di family, àbí kí ló bá mi sọ?
Àwọn tó dájú ẹ lọ tó fẹ́ gbọ́, wọ́n wà lẹ́yìn mi, wọ́n fẹ́ ní sùn ni, ó ti yẹ.
Nígbà tẹ́ bá ní kó máa lọ fẹ́ ní sùn lé ẹjọ́, táwọn èèyàn bá délé ẹ̀, kí nìkan ti wá gbọ́?
Táwọn pè star lòun, táwọn pè celebrity lòun, àbó gbọ́n kan tí mo sọ kó jókòó ńlẹ̀ ẹ̀, ibẹ̀ láyé star àti celebrity wọn wà.
Ok, Àdùnní. Ẹ mọ̀ ṣẹlẹ̀, royal furniture ló wà lọ́dọ̀ mi bọ̀. Tó bá dọ̀là, kán wá kó ẹ kọ̀ fún mi lọ́jà kí n máa lọ.
Èmi ni máa tẹ̀lé, èmi ni máa lọ kó. Action. Kò sí nǹkan tí mò ń ṣe, máa tẹ̀lé.
Ní gbéraga, ní gbéraga, royal furniture ni o, royal furniture ni o, àdèmà débẹ̀ ẹ̀sìn gbogbo ẹ̀ náà lè máa ju 1.4 lọ. Ó ní gbọ́rọ̀ rí èlùbọ́ funfun báláwo ní gbà wá, ó máa tẹ́ o, máa tẹ́ o, lẹ́gẹ̀ lẹ́gẹ̀, ó yá bá pàṣẹ, ó yá pàṣẹ omi sí lára.
Ẹ jẹ́ kí n kú sọ́yìn.
Sáré ṣe kìíní yẹn.
Ayé oṣù kò dẹ́kun lọ ṣe lè yín ni kò dẹ́kun yẹn pé o.
Lẹ́gẹ̀ lẹ́gẹ̀, má lọ gbélé kérékéré.
Ọ̀rọ̀ gbà díẹ̀ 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 díẹ̀, wà lẹ́tì bọ́lá tọwọ́ ọ̀sàlẹ̀, ó yá díẹ̀ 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 díẹ̀.
Ohun tó bá fẹ́ fáyé ẹ ló máa rí. Má jẹ́ kéèyàn kankan sá fún ẹ kò lè ṣe é. Yé ṣàfarawé.
Àwọn landlord. Ẹ lẹ sá. Ẹ jọ̀ọ́ ẹ bá mi bẹ̀ bàbá landlord kọ́ fún mi 2 weeks, máa sanwó wọn.
Eléyìí ò ń sọ̀rọ̀ 2 weeks. Ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́ ló wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́ rárá. Ẹ wọlé, nǹkan tó bá wà bẹ́ẹ̀ gbé jáde.
Ẹ ní sùúrù, ẹ má tí wọlé. Yé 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 yé, wọ́n ṣe mi léṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ bá mi bẹ̀ wọ́n o. 2 weeks nìkan ni màá fún bàbá lówó.
Ṣé 2 weeks ò lè work? Tọ́wọ́ pé instruction tí daddy mi fún mi ni èmi àti kọ́lé ẹ̀ka jọ máa sọ̀rọ̀. Ṣé o understand? Torí wọ́n ní pé tí ẹ bá di odò kan gbọ́n yín, in fact tí ẹ bá tún di ọ̀sà, àwọn tó wà lẹ̀ wọ́n á mop yín jáde ni. Kí lẹ́ ń sọ yìí? 2 weeks báwo?
Ẹ wò, kò síbi tí mo fẹ́ lọ, ayé yóò ní bàjẹ́.
Ẹ lè lọ sẹ́ni ìwé, ẹ lè máa gbé lọ́tẹ̀ẹ̀lì, ṣèbó ní tíátà nìyí, ẹ máa gbé mi tẹ́tí ń ṣiṣẹ́ náà. Lọ́dọ̀ náà ní kẹ́ gbélé.
Máa fún wọn lówó, wọn kò fún mi lọ́sẹ̀ 2 kó jọ nítorí Ọlọ́run o.
Lọ́sẹ̀ 2 bí pọ̀ ọmọ.
Ẹ jọ̀ọ́ tó ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Wọ́n ti kẹ́rù nulẹ̀ tán. Ẹ tún kẹ́rù nulẹ̀ tán.
Ara sà o.
Ẹ tún lo ọgbọ́n olè mọ́ṣẹ́ tẹ́ tún ṣe.
Ara sà o. Actress ni mí.
Actress ni. Ṣé tí ọmọ bá gbọ́gbọ́ kúkú, ìyá ẹ̀gbọ́n àgbẹ̀gbọ́n sísì, ó máa fi yá ni eléyìí kan ni. Tilẹ̀kùn.
Ara o, ẹ má tilẹ̀kùn.
Ọjà.
Mo ní báàgì kan nílé. Mo ní báàgì kan nílé o.
Ẹ ti ní báàgì nílé.
Bẹ́ẹ̀ sà.
Ẹ jọ wọlé ni.
Ẹ ṣé sà. Ẹ ṣé.
Ó tún máa kó handbag.
Ẹ ṣé sà.
Ó ga o, oríṣiríṣi pátá, kò sí anything.
Ẹ ṣé sà.
Ẹ máa jáde. Tilẹ̀kùn yẹn, tilẹ̀kùn yẹn. Ẹ tilẹ̀. Ilé kò sọ́wọ́ ìjẹ́.
Ọkùn ẹni sùúrù, ẹ wá ẹ jọ.
Ìlà tẹ́rì yẹn kò déédéé dòge nínú títa ríro láti kọ́. Yeah. I wanna be Genevieve.
Pèmí sí mi. Lémi rèé o. Ibi tèmi ń forí ara mi pamọ́ sí rẹ̀. Jókòó, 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 jókòó. Lóde tó ń wò rárá rà. Ah, o, ìbí òjò máa ń ṣọ. Ọ̀rẹ́ mi, ọmọ ọ̀lẹ nìkan láàyè gbà. Ibi gbogbo ló gba lágbára. Ṣebí kásùn kájí ni. Òun ò yàtọ̀ sórun náà. Jọ kí ló ń fẹ́nu máṣàn tí ò sí mi? Bẹ́ẹ̀dì ni ló fẹ́ gbára ya wọ̀. Orí àga lọ jókòó sí tó wà comfortable. Tébù rẹ̀, fíríjì rẹ̀, TV rẹ̀ tó bá fẹ́ wo balùwẹ̀ ló wà mẹ́ẹ̀ tó bá fẹ́ wẹ̀. Jọ kí ló tún kù? Ọ̀rẹ́ tó jẹ́ fìlà tán.
Thank you.
Ó yẹ kí àwọn òkúrò lọ́la. Mo fẹ́ ṣe wọ́.
Mo fẹ́ wẹ̀.
Mo fẹ́ wẹ̀. Ọmọ ìyá jẹ́ lọ bu nǹkan sára ń gbòòrò jàre, tó bá dé wà máa wẹ gbogbo ẹ̀ dànù. Ẹ o fẹ́ ṣáwà níbí.
Wúrà tó máa dán, kó fojú iná kó tó dé àpọ́nlé.
Mọ́mí.
Kí wúrà tó máa dán.
Dára sí mi.
Má.
Àwọn fọ igbó lọ wa.
Wọ́n bí. Ah, ẹ káàsán.
Báwo?
Ẹ kú jọ́ mẹ́ta rí mo.
Ibo ló ń lọ?
Mo lọ sí ṣọ́ọ̀bù, fẹ́ lọ gbóúnjẹ fún mọ́mì.
O, mọ́mí ò sí nílé.
Kò sí nílé, àwọn náà fẹ́ lọ gbóúnjẹ fún ṣọ́ọ̀bù.
Mo fẹ́ mú nǹkan lé ni mo ti pè wọ́n ní mo máa bá ẹ ní ilé.
Ok, ṣé kí n fún yín kì í?
Má worry, máa fún ìwé ara mi tí bá ti jáde máa tilẹ̀kùn.
Ok, kò sí wàhálà, èmi tí lọ ṣọ́ọ̀bù yẹn.
Bá mi kí mọ́mì.
Wá gbọ́.
If you believe, you will do a thing. If you believe, if you believe, if you believe, you will do a thing. Má ṣàfarawé, torí pa farawé ò dá.
Àríwó ilé ìrí kí ló máa jẹ́ kí n dáràn kí.
Ah, mọ́mì fẹ́ dẹ́gbẹ̀.
Èyí ṣòjijì o. Dára sí mi.
Mọ̀.
Mi fẹ́ kó parọ́ o. Ṣé o mọ̀ pé ò kí ń parọ́? Jọ, kí ló ṣẹlẹ̀ tó tú inú bọ́ọ̀sì tí mo ti ń kó góòlù? Mi ì rí góòlù níbẹ̀, mo fẹ́ bọ́ góòlù síbẹ̀ ní ìgbà mi.
Mi ò mú góòlù lọ. Mi ò mú góòlù débi yàrá mi débi bọ́ọ̀sì.
Dára sí mi. O ò jalè rí o.
Bẹ́ẹ̀ni.
Má jẹ́ kó lè mú ẹja àkókò lọ́wọ́ ẹ̀.
Mọ́mì, mi ò kó góòlù. Oh, okay.
O kó góòlù.
Ah, ah, mọ́mì, àǹtí Pèmísíre ló wà. Mo tètè gbàgbé láti sọ fúngbà tí máa sí ṣọ́ọ̀bù.
Yéè! Ọ̀fun ti wọlé, ọ̀fun ńlá.
Ah.
Yé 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 yé. Nígbà tó wá sí ṣọ́ọ̀bù, kí ló dé tó sọ fún mi pé ẹ̀gbọ́n ẹ̀ wá sílé?
Mi ò rántí, mo gbàgbé, mi dẹ̀ lè ṣe kan bẹ́ẹ̀.
Hey! Wọ́n ti pa mí o, ọ̀fun ti wọlé mi o. Yé! Lórí burúkú ara ọmọ yìí, ó ti sú mi, ọ̀rọ̀ ẹ ti sú mi. Mo sọ fún tí fíìmù olórí burúkú tó ń ṣe tí ò bá gbé, kí ló dé tí ò wá bí dúró sí? Ẹ́ ó ta mọ́tò ẹ̀, ó tún wá bẹ̀rẹ̀ sí ní máa tún gbé góòlù tèmi, á tún lọ fi ṣe fíìmù tí ò ní rówó ẹ̀mú jáde. Wọ́n rí bẹ́ẹ̀ ṣe rádaràda. Wò ó, kò tí ì mọ nǹkan kan, máa ṣẹlẹ́yẹ̀ sí gbogbo ayé ni. Máa kó gbajú fún wọn fúnra ẹ̀. Hello, pèmí síre. Ọmọ olè ní ẹ, olè, olè ọ̀fọ́ olórí burúkú ni ẹ. Ó ti wá sínú ilé, ó ti wá kó mi góòlù. Ó ti kó mi góòlù lọ. Jẹ́ ẹ sọ fún ẹ, Pẹ̀rúùtù gidi ni góòlù tó kó, Abíjọ mo ti ra nǹkan mi. Wá gbọ́, tó Tó bá jẹ́ ọ̀dọ̀ Súlè ló kó lọ ní Yàbá, ikú pa yìí méjèèjì o. Má gbé góòlù mi lọ ta o. Ṣóde sọ̀rọ̀ àbòdè mọ́nú nǹkan. Ìwọ kọ́ ni wọ́n mu. Sórí ẹ̀ bàjẹ́ ló tún deny. Ìwọ kọ́ ló mu. Wò ó, má wọ̀rí, mò ń bọ̀. Má lọ rìpọ́ọ̀tù ẹ lọ́dọ̀ àwọn SARS. Wọ́n máa nà ẹ́ pa ni. Wàá pọ̀ góòlù yẹn, wàá bì í. Ṣó ti gbọ́? Má wọ̀rí. Ẹ òun padà bọ̀. Ẹ má bọ̀, má bọ̀, èmi ká pàdé ẹ lọ́nà. Ó dàbọ̀.
Mummy, kí ló máa ṣe báyìí?
Ṣáà kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Mi nídìí láti gbé báàgì mi. Ṣáà jẹ́ máa lọ.
Ok, mi jẹun tán.
Olórí burúkú ọmọ olè.
Adunni, why you go do me like this? How far now? Mo ti sọ fún ẹ, gbogbo owó tí mo jẹ́ mo máa fún ẹ o, wàláì máa fún ẹ. Kò mú mi lọ sọ́dọ̀ action kí tiẹ̀ gba ọjà, kò sọ́jà nulẹ̀ ó dẹ̀ mọ̀ pé tí màá jọjà orí mi ò kí ń pé mi ń wà òkè jọ nítorí ọlọ́.
Wo pèmí sí rẹ̀, pèmí sí rẹ̀, mi ò lówó tí mo fẹ́ fún ẹ. Kí ló tó ń ṣe bálabàlà báyìí náà? Àwọn ò kí ń jọjà bí wọ́n ṣe ń jẹ́ yìí. O gbọ́dọ̀ mọ géèjì ara ẹ̀ náà. Tó bá jẹ níjẹkújẹ, ó máa padà jẹ́ láàsì ni. Ah ah, everything báyìí wá tí wọ́n máa ṣe wìjìwìjì. Gbogbo ẹ̀ ló ń fà sára, gbogbo ẹ̀ ló ń fà sọ́fun. Wọ́n bó ṣe ṣayé ara ẹ̀, ìwọ odidi star girl. Ìwọ tó jẹ́ pé gbogbo àwa upcoming gan, òkè báyìí láti máa ń wù ẹ́ pé òkè àfẹ́ dàbí ìwọ. O kò mọ ayé ara ẹ̀, o kò bàjẹ́, o kò sọ̀rọ̀ ẹ̀ di yamayama. Wọ́n á ń gbénu ghetto mi báyìí, wọ́n tó ń gbénu estate tẹ́lẹ̀. Ah, wọ́n ó ní láti ronú ayé ara ẹ̀ o. O ní láti ronú kó dẹ̀ mọ bóyá fẹ́ ṣọ̀rọ̀ ara ẹ̀. Èmi ò lówó kankan tó máa wá wéèsì dànù o. Ah, tó bá jẹ́ pé èmi tí mo kọ́ ẹ ní kíní ìkọ́, èmi tí mo fà á lé ẹ lọ́wọ́, tó bá yẹ mo yẹn ń jẹ́ níjẹkújẹ rẹ̀, jọ̀ṣáyé máa dà báyìí.
Adunni, okay, you be actress, I be actress. Just call one director. Action ṣì wà ńlẹ̀ o. Acting yẹn pọ̀ lára mi gan-an o. Kò sọ pé kọ́kọ́ pè mí, tó bá fún mi lówó èmi á kò kówó èmi á kò kó fún ẹ, á kò fi jọjà. Ee, máa kọ́ lọ, máa sáré act fún ọ. Oh, understand?
Àbọ̀ dẹ̀ lélẹ̀ mi, acting wà lára ẹ̀, gbogbo yẹn ń ṣe rádaràda. Bóyá ló mọ̀ pé gbogbo acting ara ẹ̀, gbogbo ẹ̀ pátápátá, gbogbo ẹ̀ ló ti jones. Ayé ẹ̀ ti bàjẹ́ kọjá normal now. Ẹ́ ó ti bàjẹ́, ó ti bà life ara ẹ̀ jẹ́, ó ti ruin life ara ẹ̀, ó ti ṣayé báṣubàṣu.
Àwọn ọmọ yìí gan ṣe bá rí nǹkan tó ṣẹlẹ̀ sí mi lọ́nà bàbá yìí lọ́nà mi pa bàbá ọlẹ́gà ẹ̀ mà ní sẹ̀ eléyìí sẹ̀ ó bá yé.
Ee, fi ara ẹ̀ burúkú balẹ̀, ṣó ti gbọ́? Ó yá, farabalẹ̀ ṣàlàyé kí ló ṣẹlẹ̀ sí ẹ.
Ọwọ́ làgà ẹ̀ ó lọ borí, ó lọ bá ojú ayé jẹ́ ni o. Gbogbo iléeṣẹ́ mi ló fọ́ pa, ó fọ́ gbogbo ẹ̀, ó tún bẹ́ẹ̀ni gan sẹ́, ó tún dàrú sẹ́. Tẹ́ bá mọ̀ nǹkan tó tún ṣe fún mi at the end, ó lọ kọ́ àwọn boys wa, wọ́n ná mi, ó fẹ́ ná mi, gbogbo ayé mi wọ́n ti nà mí bí ṣe wà ayé mi kọ́ mo dúró yìí o.
Ah
Èmi kọ́ lẹ̀ rí yìí o, ẹ ní láti jà fún mi o. Wọ́n ní kò sẹ́ni tó fẹ́ kún mi nínú ayé.
ah, ní sùúrù, ní sùúrù, ìgbà tó ń lù ẹ́ nílòkulò tán, ó wá tún ní káwọn boys ẹ̀ lù ẹ́.
Ọmọ ó ná mi sẹ́.
Abuse náà ń pẹ́rù nǹkan báyẹn. Mo dẹ̀ hate ẹ̀ láyé mi kọkùnrin máa abuse obìnrin. Kò sí wàhálà, ìwọ kọ́ ló máa sọ fún mi pé kí n kún fún ẹ̀ náà.
Ẹ ò jẹ́ mi gbé o, ò jẹ́ mi gbé o, ò jẹ́ mi gbé o.
Èmi máa hate cheating láyé mi. Dàdé ò lè jà, ó ní màmá tó gbẹ́kẹ̀lé.
Ibi báyìí náà
Àlàyé.
Ẹ ìyá ẹ ṣe bó sọ pé ta ló fẹ́ kú fún mi, àwọn tó máa kú fún mi lóde yìí, ayé ìyá ẹ máa bàjẹ́ lẹ́nu.
Ìyẹn ṣá ò lọ́rọ̀. Èmi ni ìyá tèmi. Wà àwọn tó fẹ́ kú fún wọ̀dà.
Òun lóde.
Àwọn ọ̀dà àkọ́rí ẹ̀.
Àlàyé, ó já wèrè ní òṣìṣẹ́ òdà ní sùúrù, kí ló ṣẹlẹ̀?
Ẹ wá ẹ̀ ń ṣí èrè táwọn eléyìí.
Èṣé wọn kan ṣí èrè, ó já wèrè ní kí ló dé tó ń jọmọ ìníjẹkújẹ, ṣé o lè jẹ yẹ́ bẹ́ẹ̀ ni?
Wà á bọ́lẹ̀ sí wà àwọn tó máa kú fún ẹ. Wà á ṣe ń ṣí èrè pọ̀ ni.
Ṣé wọn kan ò máa ṣí èrè?
Ìwọ bẹ̀rẹ̀ ọ̀ fọ́ọ̀mù kan ìwọ yìí.
Ayé ẹ máa bàjẹ́. Òun lélẹ̀.
Ọ̀gá jẹ́ farabalẹ̀, kí ló ń ṣe é náà? Why you dey do like this now?
Wà á àtọ́ àbíkí ló ń pè wọ́.
Wetin dey worry you?
Ó dà kórìí ẹ̀ ti yí. Ṣé gbá wà gbẹ́dá tó ń jẹ ti ń wọ ó ti wọ búrẹ́dì yẹn ni.
Orí bàbá ẹ̀ yìí, you don dey play.
Èmi ló ń gbẹ́dá yà bẹ́ẹ̀ yẹn.
Mo gbá ẹ láyà tí o fẹ́ ṣe, máa gbà mí.
Àmọ́ gbà tí bá gbá yà ilé tí wàá bóyá ẹ̀jẹ̀ lẹ́yìn ó dà kó ṣí èrè.
Ọ̀la ìwọ̀n bí ẹ̀dá smelly.
Wà sún sẹ́yìn gàrẹ́ kí ló ṣe lẹ́yìn gọ́bìnrin.
Ṣé you dey eléyìí wà kó má dúró sọ fún ẹ o.
Wà táwọn eléyìí wà wà kí ló ṣe yín ọ̀dà ẹ̀ ń bẹ.
Baby. Ọmọ wọn bí ẹ̀dá.
Ẹjọ́ ìyá ẹ̀kọ́ ó ti ń wá sábẹ̀tẹ̀ àti fún ẹ lọ́jọ́ tí ń jọjà ẹjọ́ ìyá ẹ̀kọ́ tọ́lẹ̀ fún ṣàlà ẹjọ́ ìtẹ̀ bàyẹ̀ sọ yá.
Aláyé ò lè ṣe ọkọ,
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ṣòro èmi kàn tiẹ̀ fẹ́ bí jẹ́ ẹ̀ ní béèrè kékeré kan tó mo lè fẹ́ kó lọ páàsì sí gbogbo àwọn olórí púpọ̀ ọkùnrin bíi tiẹ̀ tó kù. No, kí ló dé tí gbogbo ẹ̀yàn ọkùnrin kan wá ń ṣi èrè sọ́wọ́ kan náà? Ó mọ́ ọmọ ọlọ́mọ ní ìsìn, ó mú ìyàwó fi lánu, ó sọ di ṣàwámà, ó jẹ́ níjàkújẹ, ṣé o lè jẹ yálà yà bẹ́ẹ̀?
Dákẹ́ ẹnu ẹ̀jẹ̀ ọmọ orúkọ eléyìí ni ọ̀làlàlàlà máa gbájà ilé ọmọ tó pẹ̀lẹ́ yìí.
Ọ̀gá ọ̀nà tó bá bí ẹ̀dá wọ fọ́ọ̀kàn, ó ń ṣi èrè ni.
Dùnìyàn ti ń gbàdó èmi ló ń bá dà dùn èmi ló ń gbà
Ṣọgbọ́nù ṣàkí ló ń ṣi ẹ́ fúnigbọ́ ọmọ sílẹ̀kùn kan lọ́rọ̀ pé tọrọ ti nílò orí burúkú kan. Wọ́n sáré wọ́ ṣi ẹ́ dáhùn sí.
tí bá bẹ̀rẹ̀ sí i ẹ sáré ju bẹ́ẹ̀ sóòtì lọ ẹ sáré sí i méjì ẹ̀yìn ṣé sí ṣé báyìí náà ìyá ẹ máa sáré ìwọ jẹ ìwọ ìyá ẹ ó dà pé ẹ
Tó bá bẹ̀rẹ̀, kí ló fẹ́ ṣe? Lọ, kí ló fẹ́ dà? Òkè, ṣé ó yẹ, ṣé kájọ dálẹ̀? Ṣé kájọ dálẹ̀? Ṣé kájọ dálẹ̀? Ọ̀là, kò sí wàhálà, kò sí wèrè. Ayé ẹ̀ máa bàjẹ́ ni, olóṣó lórí burúkú. Ó ṣe dúró, ìyá ò ṣe dúró.
Àlàyé ẹ kó máa lọ bẹ́ẹ̀ o, ẹ kó máa lọ bẹ́ẹ̀ o, irú ọmọ àdúrà yẹn
Ẹ mọ ló máa dùn níyẹn ṣá. Ó máa tákù èmi gbòòrò. Àwọn ẹ kéré gan náà. Ló máa dùn níyẹn. Ó dà kí ni kọ́kọ́ wọlé náà. Ẹ kára jáde náà ogbó yín. Wà kí ló ń pẹ́lẹ́ yìí lóra? Ó yà wéré ni. Kára jáde jáde fẹ́mi jáde.
Wọ́n bá kádà ẹ̀ jáde lọ. Ṣé kí bẹ́ẹ̀ sọ fún ọ pé kọ́ kádà jáde?
Aláyọ̀ wà lùmà yẹn kọ́ lùmà yẹn kọ́ dáná.
Tó bá kádà ẹ̀ jáde, ìkọ̀kọ̀ nínú àwọn ọmọ yẹn tó bá fún ẹ ní àdá, màá kọ́kọ́ ní kó ṣá ẹ pa. Tí ò bá ṣá ẹ, màá ṣá fúnra mi. Lọ ṣe rádaràda, gbogbo tírénì tó jẹ láti jẹ́ orí burúkú náà ló fi ń bá bọ̀. Ò lọ ká àwọn ọmọ ọlọ́mọ, ò lọ gbọ́mọ nípa àkọ́, ò wàá fọ́mọ lówó. Ṣé àsùnkàkà ṣó máa ń gbọ̀fẹ́? Ò wá nípa dùn ní ṣe é léṣe, àdùn ní yẹ̀yẹ́, ó yẹ kó pa ìdànù síbẹ̀ ni.
Àlàyé ọmọ yẹn, ọmọ ẹlẹ́mi náà, ìdán tẹ̀ náà lóbi today, ó ti pẹ́ gan lórí àwọ̀ mi. Kò ṣe ní àlàyé náà, bó ṣe rí ọmọ yẹn, Àdùnní bẹ́ẹ̀ gan ni, Àdùnní bẹ́ẹ̀ ni àlàyé. Kò kọ́ bẹ́ẹ̀ náà, tó kọ́ ni. Ṣé inú ìwé mo ti ń kọ́ bọ́ ni? Àlàyé sọ tó rọ̀ náà.
Ó bàjẹ́ o, action sọ ọ̀rọ̀, ó dẹ̀ tún gbọ́n wọn lẹ́nu. Action.
Wà wà, o ti ń bẹ́ o, o ti ń bẹ́ o, o ti ń bẹ́ o lẹ́jọ́, o ti ń bẹ́ gidi gan. Àlàyé mo gbà fún ẹ, ṣáà mọ̀ náà, mo gbà láti ilẹ̀, mo gbà fún ẹ, mi ò bẹ́ ara. Bọ́ aláyé ọmọ ẹlẹ́yìn mú lé mi lọ́wọ́ náà ní kí n máa tọ́jú ẹ̀ lẹ́ sọ fún mi náà. Pé tí wàá dín nǹkan mi lé nìyẹn ni.
Tí wèrè bá lọ títì, tí mo rí pé wèrè yẹn ní kú fáyà kùn tó balance dáadáa, kò ní nǹkan kan ṣe, màá ní kó súnmọ́ wèrè. Ìgbà tí mi ò gbọ́ pọ́lọ́ ẹ, ọpọlọ tiẹ̀ ló máa lò pé wèrè ni ó lè bu ẹ̀jẹ̀. Tó fẹ́ gbọ́? Wo bí, wo bí, wo bí. Ọmọ tí wàá ṣe pẹ̀lú gbẹ́jẹ̀ ṣe wàá ló máa lọ, wàá lọ police station, wàá lọ report ara ẹ̀, wàá jẹ́ kọ́mọ̀ kí nǹkan ṣẹlẹ̀ ń bẹ̀ o. Kò yẹ ọmọ kan tó wá dé police station, wàá kọ statement, wàá kọ́ pé kí ló ṣẹlẹ̀, wàá sọ irúṣẹ́ tó ń ṣe, ipò ń ta gbó, ó dẹ̀ ń ta ọjà. So yẹ ń sìn, wàá béèrè ọlọ́pàá bíi méjì, wàá wá tẹ̀lé ẹ lọ bẹ̀, ó ti tán.
Ó lójú tí wàá dùn ni.
Action! Action! Yé! Action! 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 Wèrè ní gbọ́dọ̀. Ó dà sẹ́ adùn ní sẹ́. Ó dà adùn. Ẹ kò sí wèrè. Ó dà táṣọ̀ bá jà. Lábẹ́tẹ̀ ó dẹ̀ ní kúrò.
Kò sí kankan, bá mi gbọ́.
Mọ́mí! Mọ́mí, àǹtí mi pè yín o.
Bóyá góòlù mi tó jí ló mú wá.
Bá mi bẹ̀ mọ́mí.
Góòlù mi dà? Ṣé mi sọ wá pé kó má wá sínú ilé tó bá mú góòlù mi wá?
Máa fún yín, máa fún yín.
Kí ló ń ṣe ọmọ ìbáyìí? Kí ló ń ṣe tó ń ṣe rádaràda?
Bá mi bẹ̀ wọ́n.
Ta ló ń dẹmọ ọ̀rọ̀ fún? Bá mi kó góòlù mi o.
Mọ́mí,
Màá lù ẹ́ tẹ̀ mọ́nú ilé yìí o.
mọ́mí,
Ta ló ń pretend fún?
I'm sick.
Abẹ́ máa wúrú ọmọ ìṣá.
Mọ́mí àti Pèmí tí kò wá alright báyìí, bóyá ká gbọ́n wọn lọ sí hospital.
Ààrẹ ìwòyà kẹ̀. Ń gbọ́.
Mi bẹ̀ no, no, no. Oh, mi ò lọ sí hospital. Mọ́mí, ẹ bá mi lọ sí Ara junction.
Gbẹ́ra.
Ẹ béèrè onílé àbí action. I want ọbẹ̀ méjì.
Onílé. Ọbẹ̀ méjì. Mo ní kí ni mo ṣẹ̀ sí ibẹ̀ ni. Mo ní ewédú bíbá àti gbẹ̀gìrì.
Mọ́mí, just go onílé ọbẹ̀ méjì.
Onílé, ṣé bàbá onílé ẹ̀ kò gbalé lọ́dọ̀ wọn?
Mọ́mí, ẹ bá mi lọ sí Ara junction. Ẹ bá débẹ̀, béèrè onílé, béèrè action. Ọbẹ̀ méjì ní kẹ́ra fún mi. Tí bá ti lọ, mọ́mí máa wà òkè.
Ọbẹ̀ wo lọ mú kọ́kọ́rọ́ mọ́tò wá.
I'm dying.
Mo dáràn ọbẹ̀ méjì.
I'm dying. Mommy, please.
Àwọn wèrè ló ń jọ́ lọ́bẹ̀ ọmọ yìí.
I'm dying.
Ah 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 hey! Dáràn. Má jẹ̀bi àwọn onífíìmù náà ti tawọ́ sọmọ yìí lára o.
Mommy.
Pàpàrà ẹ̀ pa ń para ẹ̀. Olóhùn pajá, olóhùn pajá. Àṣẹ ní ṣera ẹ̀.
Ah! Ọlọ́run ṣàánú mi o. Bàbá mi, ẹ káàsán.
Ẹ káàsán, kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, ẹ onílé ni mò ń béèrè.
Bàbá àlejò.
Àbí aṣọ.
Kó sì lọ jáde wọ́n ní wèrè.
Ẹ lọ bẹ́ẹ̀ máa dábàá ẹ kó ẹ kó ẹ bá jáde. Ẹ jọ̀ọ́ bàbá mi, ẹ ní rí dààmú rò tèmi.
Ìjà rí ìdààmú.
Ìdààmú wo lẹ wá kiri? Ọmọ mi, ẹ ṣé, ọmọ mi ló ní kí wọ́n bá wọn ra ọbẹ̀ méjèèjì wá. Mo ṣe gbé kúlà wá. Wọ́n dẹ̀ lónílé ló ń ta àbí.
Ẹ sọ̀rọ̀ kí á.
Òun ló sọ yí pé nǹkan kan ń ṣe òun pé òun sick, ó níbà. Ó wá ní tí n bá ti sọ fún bọ̀dá ṣàn pé ọbẹ̀ méjèèjì Pé àbí kí n sọ fún wọn pé n bá sọ fún onílé náà pé ọbẹ̀ méjèèjì pé wọ́n á bù síbí màá dẹ̀ gbé wá.
Ọmọ onídàá yẹn.
Torí ṣe ni ó kàn ń ṣe báyìí.
Ó máa ń
Ó máa
ṣé àtọmọ ẹ̀ ń yún yẹn, ó ti jọ́gọ̀ ni.
ọlọ́jà Ọlọ́run onídàgbàna dangbana.
Dangbana ìmọ̀lọ́gbìn dangbana. Ó máa ń wọlé jáde pọ̀, ó ń fa ọ̀pọ̀, ó gbé tẹnu ṣe báyìí yẹn. Onígbana ọlọ́bọ̀ ni ó máa ń kọjá. Mú ìṣeré ni wọ́n bá ṣe ni.
Yéè! Mo dáràn.
Ẹgbẹ́ àwọn àgbẹ̀ kí àwọn àgbẹ̀ kiri. Àwọn àgbẹ̀ lásùmọ̀ ẹgbẹ́ wèrè lẹ́gbẹ́ ẹgbẹ́ wèrè.
Yéè! Ọmọ ti bà tèmi jẹ́. Ẹ lọ gbẹ́rù ìyá. Ó dáa.
Agbára gidi ni o.
Ah! Ayé mi, ayé mi o.
Ó ti wo ọlọ́bọ̀ gidi pàápàá ni.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé, ẹ̀yin náà ò ní ṣá o lágbára Ọlọ́run.
Ẹ lọ sí kétébé àbí sideline. Àwọn àjẹ́ tí ń ṣá.
Ok, má ṣe o.
Ajá wa o. Bó ìwé ìyá ìṣà ó rẹ kó bá yín fún
Ah, Ọlọ́run. Ah, ọmọ mi ti ń ṣá o. Yé,
Para ẹ̀. Pa ń para ẹ̀.
yé o, mo ti dáràn o.
Olóhùn pajá.
Ṣẹ́gun, jẹ́ kí n bọ́lé, jẹ́ n bọ́lé.
Olóhùn.
Ayé mi o. Ah, ọmọ mi o. Yé, bọ́lé. Yé. Ṣé dókítà wà round? Ẹ jẹ́ bá mi gbé wá. Ẹ bá mi ṣe ṣàánú mi. Mo dáràn. Ẹ bá mi gbé. Nọ́ọ̀sì, nọ́ọ̀sì, ẹ ṣàánú mi. Ẹ bá wò mí ràn. Yé.
Bó ṣe jẹ́ nìyẹn.
Yé. Yé. Ayé mi o. Ayé mi bí mo ṣe wà yìí. Ẹ lè rí mi báyìí kí n tọ́ṣẹ sí wò. Mi mọ bó ṣe ń rí lẹ́nu. Débi tí ọ̀ma náà fa gbọ́ àbí máa mú kòké.
Madam, madam, ṣẹ́rí, cocaine kankan lọmọ yín mu. Kò ń ṣe cocaine nìkan. Àwọn oògùn olóró tó lè pani lára. Táwọn ìjọba ti ní kó má gbé wọlé mọ́, táwọn kan á gbẹ̀yìn gbé wọlé, òun làwọn ọmọ yín mu kiri.
Ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi.
Sister mi, sister mi. Mo dẹ̀ sọ fún yín, mo pè yín lórí fóònù, mo sọ̀rọ̀ ọmọ yìí, mo sọ fún yín, sister mi.
Ah!
Ṣé ẹ rántí?
Yéé!
Ṣẹ́rí, àwọn oògùn táwọn ọmọdé sì ń lò kiri nìyẹn. Bí ká máa lo oògùn tó ṣe fẹ́ ṣe, tó ṣe fajá.
Yéé! Ah!
Ọ̀dẹ̀ láǹfààní kankan tó ń ṣe lára yẹn.
Yéé! Kí lẹ fẹ́ bá mi ṣe sí ẹjọ́?
By the way, madam, àwa ti gbìyànjú nǹkan táwa lè ṣe. Gbogbo medications ta fún wọn sìn, ó máa try láti bring it down. Then after, madam, táyà bá balẹ̀ tán, àwa refer yín lọ sí psychiatrist.
Àwa gbádùn. Yéé!
Ọgbà wèrè.
Yéé!
Sister mi, mo dẹ̀ sọ fún yín, mo sọ, mo pè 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 pè.
Ọlọ́run, torí Ọlọ́run
Àǹtí mi, kí ló dé ṣe báyìí? Ẹ dẹ́rù bà mí.
ẹ̀. Pèmí sí rèé ẹ kí mo ṣe fún ẹ? Má ṣe báyìí fúnlẹ̀ ayé mi jọ ọmọ yìí, àánú mi, ṣàánú mi. Kò sí bàbá, kò sẹ́ni kankan. Gbogbo iṣẹ́ tí mo lọ ṣe nítorí yìí ni mo ṣe ń ṣe o.
Sister mi, ẹ bùkún o, ẹ bùkún o. Mo dẹ̀ sọ fún yín kẹ́ ẹ mójútó àwọn ọmọ yìí.
Ire
Ẹbí mọ méjì ẹ̀ lè tọ́ wọn. Iṣẹ́ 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 ẹ máa jí lágbára ọ̀dàlẹ̀ iṣẹ́ iná ni.
Ọlọ́run rí mi pé torí tiwọn náà mo yẹ ṣe. Ọmọ ẹ náà ni wọ́n ibi wọn náà yẹ kó bá mi mójútó tó wọn.
Èmi yẹlé tí mo lè ṣe, sister, ẹ máa lọ láti àárọ̀ dalẹ́, ẹ máa níṣẹ́ iṣẹ́ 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 níbi gbogbo ẹ̀ṣẹ̀ ìdàbà ẹ̀ torí Ọlọ́run.
Mọ́mí, ṣáàtì mi máa padà wá òkè.
Dókítà ló máa gbádùn. Àmọ́ àrò náà kó wa lọ, wọn náà rò àbí Yábà, wọn náà wọn á pè wọn. Bẹ́ẹ̀ la lọ o.
Ṣé mi ò ní wá òkè mọ́?
Sister mi, mo sọ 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 sọ.
Ire.
Mo wí tó, mo wí tó, sister, mo sọ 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 sọ.
Ah.
Olóhùn pajá. Olóhùn pajá. Àṣẹ ní ṣera ẹ̀. Àṣẹ ní ṣera ẹ̀. Olóhùn ṣènìyàn. Olóhùn ṣènìyàn. Gọ̀ǹgọ̀ṣù òdìdà rẹ̀. Bó ti gbọ́n tó náà ló ṣe gà tó. Gọ̀ǹgọ̀ṣù Rẹ̀ ó ṣe borí bíbẹ́ lóògùn orí fífọ́. Ṣàó tí torí pé orí ń fọ́ ni àó bẹ́rẹ̀ ni lórí ni. Àbáwá gbọ́ ṣé báyìí mọ́ ṣẹ́kọ̀ mọ́rọ́gùn lójó torí bomi gbóná. Àfarawé. Àfarawé, àfarawé ń pani, àfarawé ń wúrà tó máa dán. Ó fojú iná kó tó dohun àpọ́nlé. Kí wúrà tó máa dán. Ó fojú iná kó tó dohun àpọ́nlé sẹ́. Ìlà tẹ́rí yẹn kò déédéé dòge inú títa ríro láti kọ́. Ìlà tẹ́rí yẹn kò déédéé dòge